That is not the bone of contention.
Ní platform tó ti gbà wí platform tó ti ń dáwó. Ipò wọn dáwó fún Mr. Yomi Fabiyi. Now, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Káàrin kápọ̀ yíyẹ ló ń yẹ ni. Am I communicating? Ìjọ tí Dublin blogger yẹn, about 2 weeks ago, nǹkan kan ṣẹlẹ̀ láàrin èmi àti ẹ̀. I saw people's comments ṣẹ́tìrì and somebody, àwọn èèyàn screenshot ẹ̀ fún mi ni o. Mo lè sọ fún wọn, mo ní, "No, please don't send it to me. Don't send this to me again. I'm not interested." I saw people commenting ní pé ẹ wọ́n mọ̀ ṣe sọ́nà rivalry or jealousy àbí nǹkan kan. Ẹ jẹ́ kí n sọ fún ilé, you don't know me. You are just seeing me. Àwọn tó mọ̀ mí tó súnmọ́ mi mọ̀ mí. Ìjọ tí máa sọ pé ọmọ làkejì mi ló kù tí mo fẹ́ máa jowú, Ọlọ́run mú ẹ̀mí mi lọ. Ẹ má ṣì mí gbọ́ o. All of us, gbogbo ẹ̀yin tẹ̀ wò wá, everybody, gbogbo wa la ní traces òjòwú lára. But bó bá ṣe máa wá lo òjòwú tiẹ̀ ló má tà sọ́lọ̀. Am I communicating? Gbogbo wa la ní traces òjòwú lára. Everybody, gbogbo wa la ní traces òjòwú lára. But bó bá ṣe wá bí o máa fi òjòwú tiẹ̀ yẹn, o máa fi hùwà jẹ́ ni o. O máa fi máa jẹ́ kẹ́ni má ní ni o. Am I communicating? We are purposely communicating tonight. Ṣé ẹ̀ get me? It is a natural thing. It is a natural thing. So wípé ẹnìkan envy, no. Gbogbo wa la ní spirit of enviness. Bó bá ṣe máa wá lò ó, òun ló má ta nílé ayé. Èmi dẹ̀ ń lo tèmi dáadáa ní. Ọlọ́run dẹ̀ rí mi. Am I communicating? Gbogbo bó ṣe máa dá eré bí bàbá ṣe máa gba justice, òun ni mò ń sá kiri látijọ́ yìí. But mi ní sọ síta sẹ́ẹ̀ àfi tá a bá ṣe tán. Ṣó ti yé yín? Ìyẹn kọ́ mo wá sọ lọ́sàn-án yìí. So when you see me putting something out, please. Mo gbé nǹkan kan síta lọ́sàn-án yìí. When we started this game, I don't know anybody, I don't know, probably Mr. Yomi is involved. Ṣé ń gbọ́? Báwo ni mo ṣe mọ Mr. Yomi Fabiyi? Èèyàn kan send the update tí wọ́n sí mi látòrí Instagram. And that was about a month ago. He updated that he's going to have a work ní last inquest tá a ṣe. Am I communicating? Bó ṣe send kìíní yẹn, mo dẹ̀ rí pé, ah, this is for the betterment of everybody. Mo gbé síta. Mo dẹ̀ update ẹ̀. Mo ní, "Mr. Yomi Fabiyi, thank you." Immediately, he came under that post, he commented. When I was making a video later that night, he joined my, I didn't pick him up. He was commenting like me, he comment yẹn gan. Àwọn èèyàn ló sọ pé, ah, Mr. Yomi Fabiyi ń comment, ṣé ń gbọ́ mi? Mo wá rí comment yẹn, is ó wá sọ pé káwọn èèyàn follow àwọn lórí TikTok and I announced it. So, peradventure tá a bá máa sọ̀rọ̀ gan, máa sọ pé ọ̀dọ̀ platform mi ni Mr. Yomi Fabiyi ti bẹ̀rẹ̀ publicity ẹ̀. Ṣé ń gbọ́ mi? Now, nǹkan tí mo ṣe sọ lè ní pé mo fẹ́ yẹ kó yé gbogbo yín pé káwọn ìkápọ̀ yìí ẹni yẹn ni. Ìjọ yẹn mo announce pé kẹ́ lọ follow wọn lórí TikTok. Am I communicating? Ṣé ń gbọ́? Gbogbo yín dẹ̀ lọ follow wọn and that was it. Mi ì dá sí mọ́. Eventually, he was going around because mo mọ̀ pé it is working. Gbogbo pé he is going around there is for the benefit of justice for Mohbad. Ẹ má bínú, mo mu cup of tea mi ni. So after tí mo announce enjoy yẹn, I saw that he was going from platform to platform. No, they are not flagging. I don't think they are flagging. Maybe something me mọ̀ ṣá, I don't think they are flagging ṣá. Ṣé ń gbọ́ mi? Olùlẹ̀ nation, stop flagging. Àwọn olórí burúkú wọ́n ti túká tán, ẹ máa túká, ẹ máa fọ́ gbálẹ̀ bí gbàgbẹ́ ẹ̀yìn. Mo bá yín wọ ṣòkòtò kan náà, ẹ̀ ní túká. Èmi sọ fún gbogbo yín sẹ́ẹ̀ka tó gba justice, justice Ọlọ́run máa ṣẹlẹ̀. I don't want to talk much about that. Now, that is not the bone of contention. So, ìdí tí bá máa sọ gan, máa sọ pé èmi gangan ni mo Mr. Yomi Fabiyi might have been on Facebook, but tí pé mo announce ẹ̀ yẹn, I think it started from my page. But after announcing him, he was going about on platforms. But just because èmi ò worry, èmi kàn ti ṣe tèmi, mo ti kó mbẹ́. Okay, TikTok is getting, no, TikTok is okay, mo bọ̀. I don't want to touch it. Ẹ kí n gbé síbi ìjọba bẹ́ẹ̀ nǹkan ṣe ẹ̀rí náà ni. I don't know what is happening. Ṣé ẹ̀rí mi? TikTok, what is happening? Facebook, ibi tí mo gbé Facebook náà tí mo gbé sí.
TikTok, please, can you comment? Ẹ ní rí nǹkan kan, you will not see my face because mo kọ́ sí back garden ni. It is not okay on TikTok. What is happening? One second. Mo ń bọ̀. Ẹni sùúrù. Mo ń bọ̀. It should be okay. Mo ń bọ̀. TikTok, can you see me? Mi tẹ̀ wá rí nǹkan kan mọ́. Èmi kò rí nǹkan kan mọ́. TikTok, ṣé ẹ̀ ń rí mi ṣá? Ṣé ẹ̀ ń gbọ́ mi? You cannot hear anything. TikTok, please comment. Can you hear something? Ṣé ẹ lè gbọ́ mi? Okay, go off and come back. Okay, you cannot hear me. Okay, mo ń bọ̀, mo ń bọ̀. Mo ń bọ̀. Okay, let me go off. And then go off, can come back. Okay. Let me go off. Ah, ṣé kò ti go off ni? Kí ló ń ṣẹlẹ̀? Something is wrong with the. One minute. Ẹni sùúrù. It's not even going off. Okay, and it's not going off. Ẹ jẹ́ kí n go off, kí n come back, ṣẹ gbọ́? Okay, àti go off. Kí la máa ṣe ń sìn náà? Oh, maybe because of the sound. Okay. Okay, hold on. Instagram, Facebook, hold on. I think it's because of the sun. Òun yẹn ti pọ̀. Okay. Ah, òun ni o. Ẹ má bínú. I think it's because of the sun. Instagram, hold on. Okay. Ohun yẹn ni. Okay, ń bọ̀. I think it's because of the sun. Oh, okay. Kí ni yìí ò ṣe wá? Kí ló ṣẹlẹ̀ náà? I don't know why this is. Jẹ́ kí náà yẹn lọ sókè. Kí tí ò ṣe wá lọ? Kò bright. I don't know what is happening. TikTok, hold on. What is wrong? Adaptive. Why is it off? Ẹ̀hẹ́n. Kí ló dé tí ò light? Okay, ẹ má worry. Ẹ jẹ́ ká gbé síbí. I don't know why is the mi mọ̀ kan tó dé tí ò ṣe tí náà yẹn ò ṣe. Ilé náà ni máa ń lò fún TikTok. What is happening? Anyway, TikTok, ẹ máa manage ẹ bẹ́ẹ̀ ni because honest to God, I don't know what is happening. Oh, manage TikTok. What is happening? But how are you? Okay. Yeah. Yeah, how are you? Mi ò mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ TikTok. I don't know what is happening. Kí la máa ṣe sí? Anyway, ṣé kò dáa kí n bẹ̀yìn? Ẹ jẹ́ kí n gbé IG síbẹ̀ yẹn, kí n gbé TikTok síbi bí ó máa tún. Yeah. Facebook wà lighter. Kí ló ń ṣe TikTok? I don't know what is happening, honestly. Mo ń bọ̀. Hold on, please. Facebook wà lighter. Kí ló ń ṣe?
You can as well forward those parts now since you are replaying it.
Sorry, please. TikTok and Facebook,
Yeah, I don't know if maybe if I forward it, if it will.
I'm very sorry. Please bear with me.
Let me see. Let me see if I can.
I'm done. Yes, because that is not the bone of contention.
Okay.
Yeah. Ń bọ̀. TikTok. Okay. Ẹ jẹ́ ká ṣe báyìí. Yóò máa wọ̀ bẹ́ẹ̀. Kàn mú mi ṣá. Come on. Oh, ìní time ilé ni nà. Started going on that Dublin's bloggers page, which I'm comfortable about it, honestly, because oníkàníkà pọ̀ náà, yíyẹ ló máa ń yẹ ni. Am I communicating? So I'm really glad that pé at least he's going there because I have a lot on my plate. Ṣé nǹkan tí mo sọ yẹn? So he was going there, they were talking. He was even the one, I think It was on that page. Ó dàbọ̀ rí page yẹn. Lọ́ ti rán Mr. Yomi Fabiyi níṣẹ́ tó fi lọ sí street Mohbad.
It wasn't even on page.
Now,
We can't hear you.
That is not the bone of contention.
Can you pause and tell us what page, please? Ẹ jọ̀ọ́, ẹ pause, please pause and tell us what page.
She meant Lati's page, but it's not even Lati.
No, Yeye Kudi,
Yeah.
Yeye Kudi.
All right, go on. All right, go on. Go on.
Wọ́n fi update síta lẹ́yìn. Many people, you are not understanding me.
No, but he was on Lati's page today, not his. Anyway,
It is the people that send this guy work to be not to
Jẹ́ ń gbọ́.
Okay.
When I put that up update, mo rí pé àwọn many people sọ pé it is, many people sọ pé it is, kí lẹ pé yẹn náà sọ fún mi. Many people were saying pé ẹ rán mi létí náà. Ẹni ìgbà tí mo gbé page tí mo gbé update yẹn sí pé number one, I will tell you my reason for that update. Nǹkan méjì ni. Bí ṣe sọ fún yín pé many people on social media, they are not well informed. Yeah? Èèyàn kan sọ fún mi, èèyàn kan pè mí pé wọ́n ń dáwó fún Mr. Yomi láti gba lọ́yà. Now, I have to put that update because many people are not well informed on social media. Àwọn èèyàn lè lọ máa rò ó pé lọ́yà bàbá bàbá náà lọ gba lọ́yà yẹn fún. Number one. Number two, I'm not calling anybody any name now, but my reason for this chat ni pé I put up that update because I'm going somewhere. But ibi tí mò ń lọ yẹn, ọ̀rọ̀ ò tí ì ní débẹ̀ sí i. Tọ́rọ̀ bá kan lọ́jọ́ iwájú, bọ́rọ̀ ṣe kan tíjọ́ Sunday tó ṣẹlẹ̀, màá wá sọ fún yín, ṣe ń gbọ́. But mo fi update yẹn sí because many people, I'm not telling you, I'm not gonna, my head, thank you, public lawyer. Ẹ máa gbọ́ o, a máa jọ ṣe nǹkan pọ̀ ni o, but I want you all to, mo fẹ́ yẹ kẹ́ challenge nǹkan tí mo sọ yìí. When Mr. Yomi Fabiyi came into the justice for Mohbad, àbí he came, ipa wọn kàn fẹ́ bá wa ṣe work. From work, Dublin blogger, mi mọ̀ kọ́tọ́ jọ sọ because I don't watch them. Ó dàbá Dublin blogger ló rán wọn níṣẹ́ kọ́ lọ sí street Mohbad. From Dublin blogger, he became an investigator. Àbí he went to the street. Àbí èmi ò kúkú mọ̀ nǹkan kan náà, wọ́n ló lọ sórí street àwọn Mohbad, ó lọ gba information. That is still not the bone of contention. Mo rí fídíò yẹn gbà tó ń gbé kiri, ìgbà tí mo mọ nǹkan tó wà about, mi ì share, mi ì dá sí. Ṣó ti yé yín? Now, nǹkan tí mo ṣe fi update yẹn síta ni pé anything tí Mr. Yomi bá ní tó collate, tí mo lè máa pé tó wáyé pé lóòótọ́ ni Mr. Yomi ń ṣe good investigator, ibi tí mi ti kọ́kọ́ wá, tí mo ti kọ́kọ́ dislike nǹkan tí ṣe mọ̀ pé jọ́ tí Mr. Yomi wá sórí platform mi, when you call yourself an investigative blogger, there is a lot of things you are not supposed to expose. His motive for exposing a lot of things on social media, I don't understand it. Àbí kò yé yín? Now that is not the pub, that is still not the bone of contention. Ṣé ń gbọ́ mi? Èmi bí nípa anything tí Mr. Yomi bá collate, he should be giving it to Baba's lawyer. Ṣé ń gbọ́ mi? Anything tí Mr. Yomi bá collate, he should not be now going around to say he wants to get his own lawyer. Ẹ má gbàgbé pé lọ́ọ̀yà yìí ni àwọn Aries sọ pé wọ́n fẹ́ gbà ń jọ sí tí gbogbo yín bá wọn jà. Ibi tí mo ti ní problem pẹ̀lú gbogbo yín ni. Honestly. Àwọn Aries mi bá wọn sọ̀rọ̀ rí, mi mọ̀ ọ́ rí, but Aries sọ pé àwọn fi owó ńlá gba lọ́ọ̀yà.
Public lawyer. Àbí kò yé yín? I hate when you people tell me to call Yomi to talk to him. I don't call. I talk more sọ tèmi ni because when I put that update public for public consumption ni. Àbí kò yé yín? I can see someone idiot tó sọ pé they have turned into competition. Orí burúkú ló ó máa kú, ó máa kú kú owó ni. Tó yẹ pé nǹkan tèmi àti spiritual àtara àtẹ̀mí àti owó tí mo ti ná sí justice ni ẹ̀ní sọ pé mo bá yọ̀ kọ́kọ́ compete. Ẹ ti ṣí èrè ìwọ tó bá ní mo compete. Ikú owó ló máa kú. Àdàbí tí má bẹ́ẹ̀ anybody compete. Ẹ̀yin olórí burúkú. Ẹ̀yin olóṣì. Ṣé ń gbọ́ mi? Now, nǹkan tí mo ṣe wá update ni pé mi ní kí ẹ má gba public lawyer o. Ṣó ti yín? Mo kàn láti update ni pé, ṣé ń gbọ́? Mo láti update ni pé that anything tí Mr. Yomi bá ń ṣe, he is doing it on his own. Baba is not aware. Mr. Muyiwa is not aware. And Mr. Muyiwa and Baba wọn ò ní láti wà aware. Ìtorí tí anything bá ṣẹlẹ̀ eventually, ṣé ń gbọ́ mi? If anything should happen eventually, because èèyàn lèèyàn máa jẹ́, I'm telling you this now. I am not coming here to discredit Mr. Yomi. Ẹ̀mẹ̀ pé bí mi ṣe máa ń sọ̀rọ̀ ní. Kẹ́ bá wọn lọ máa pé bàbá Mohbad ní o, bàbá Mohbad ní o, bàbá lọ́ọ̀yà yẹn bá bàbá Mohbad ṣiṣẹ́. I just have to put it up there because many of you are not well informed. Kí nǹkan má wàá ṣẹlẹ̀ tán, kẹ́ máa sọ pé bàbá Mohbad ní o, lọ́ọ̀yà anybody ní. Nǹkan tó bá wù yín kẹ́ ṣe. I am not against it. Àbí kò yé yín? I stand with Baba, I stand with Wahab. Anybody tó bá fẹ́ ṣe anything, I'm not stopping you, I'm not saying you should do it or not. Èmi kọ́ ni mo wà ní pocket yín. But tí n bá ready láti wá ṣe proper show, ṣe ń gbọ́? Mo máa wá bí yí pé owó tẹ̀ ń dá yẹn kí ló wà fún? Because ibi tá a bá wọ̀ dé nísìn, mi ò bá ní ìdòwò kankan mọ́. I am not going to say a lot. Màá wá gbé wá. Màá gbé proper lawyer wá. Àwa sọ fún yín pé ibi tá a bá ọ̀rọ̀ dé. Ìtorí ẹ̀ ni mo ṣe sọ pé kẹ́ dá owó kankan mọ́. But ẹ tó bá fi pé òun sì fẹ́ dáwó. Ṣé gbọ́? Ẹ lọ máa dáwó. Ìtorí nǹkan yìí mo ṣe rí mi kí n gbégbá owó wá pé ká wá dáwó.
Pause, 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 pause.
No.
Pause, please, pause, please, pause, pause, pause.
Ibi tẹ́ bá
Yeah. From the abundance of the mouth, of the heart, the mouth speaketh. Public, let me tell you something. This case belongs to you guys. Whoever you choose, so be it. Abeg, whoever you choose, do not allow anybody to control you. Whoever, if your heart go with anybody, go there. May the good God help you in your choice. You see what she said now? This has given you a clue that they, the Team Bukky Jesse and Team Baba, they are almost coming to the end of the case. At this point, she said that they don't need any contribution again. That they told you that in fact she's still going to bring a lawyer to explain to you guys at this point that they don't need any contribution any longer. Can you see that she's well with them? Listen carefully. Guys, ẹ jára yín gbà. Eh? No waste time. Play it on, abeg. Play it on.
Paparano, the same woman. Sorry, sorry, TSN, one second.
Àdíjọ owó mọ́. Ìtorí ẹ̀ ni mo ṣe sọ pé
Sorry, one second, TSN, sorry. The same woman told us that she has not spoken to Uncle Muyiwa for a very long time. She's now saying that Uncle Muyiwa is not aware. How does she know that Uncle Muyiwa is not aware? Go ahead, TSN.
Kẹwàá dáwó. I see somebody writing accountability. It's so unfortunate. Èèyàn kan sọ pé mo sọ nonsense, I will block you. Ìyáláyà ẹ̀ ló sọ nonsense. Ẹ̀yin olórí burúkú tára yóò balẹ̀. Àwa ṣẹlẹ̀ tán. Ṣèbí bí ṣe sọ̀rọ̀ ti Sunday nìyẹn. Tó lórí burúkú yín bọ̀tà tẹ́ni. Ẹ̀yìn tó ti jẹ́ lọ́ọ̀yà Dublin ni mo ṣe ní kọ́ má jẹun. Òun kọ́ ló wá ṣẹlẹ̀ lánàá yẹn. Àní mo ti sọ fún yín. And no, I'm not telling you not to do what you want to do.
Èmi kàn sọ fún yín ni wípé owó tẹ̀ ń dá yẹn fẹ́. Kí ni reason for that money? Because ibi tá a bá ọ̀rọ̀ dé sí, à nídìí owó mọ́ fún nǹkan kan. Ṣé ń gbọ́ mi? Ibi tá a bá ọ̀rọ̀ dé sí, ṣé ń gbọ́? À nídìí owó mọ́ fún nǹkan kan. But tí Mr. Yomi bá feel pé àwọn nídìí owó, I'm not discrediting Mr. Yomi. Àbí kò yé yín? Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú anybody. But èmi kàn sọ fún yín ni. When people are contributing, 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 what is the money for? Yes, they said no to GoFundMe, no problem. Àwọn kò nídìí owó mọ́, tá a bá nídìí owó, gbogbo àwọn tí máa pè. For now, I need owó mọ́, kò worry. No to GoFundMe, no problem. Ẹ mú wo yín sọ́wọ́, but I will tell you the truth. Anything regarding money, I will tell you the truth. I'm not saying Yomi should not do his investigation, but why can't he work with Baba team? No. Mr. Yomi ò sọ fún àwọn pé àwọn fẹ́ gba investigation, investigative, wọ́n náà fẹ́ lọ káàkiri ni nǹkan tọ́lọ́pàá ò ṣe, àwọn fẹ́ ṣe. Àbí kò yé yín? Now, because ẹ fẹ́ dáwó fún Mr. Yomi, ẹ wá ṣe no to GoFundMe. It is so unfortunate. I am not condemning Mr. Yomi. We don't even need it. Àní nǹkan ṣẹ́rí ibẹ̀ mo sọ pé many of you, you are not well informed. You are not well informed. Because what is the reason for that money? Somebody said he's talking to Baba team. He's not talking to Baba's team about getting his own lawyer. I have spoke with Baba. I have spoke with everybody. Ṣé ń gbọ́ mi? Why can't, God bless you. Why can't Mr. Yomi work with the legal team? Ṣebí nǹkan tá a sọ fún Iris náà nìyẹn. Ìgbà tí Iris sọ pé òun fẹ́ ṣe tiẹ̀. Àní why can't Iris lawyer work with Baba's team? I am not saying Mr. Yomi should not get a lawyer or anything, but he should work with Baba's team. Èèyàn lèèyàn máa jẹ́ tó bá dọ̀la tóun náà misbehave nǹkan. Èmi náà lè misbehave lọ́la. Ṣé nǹkan tí mo sọ yé yín? No, I can see somebody saying anti-justice will cut your show. You don't understand. You don't understand what I'm saying. No, me, why will I? Oh, Jesus. He should work with Baba's team. Okay. I'm not forcing him to work with Baba's team.
Please pause, please pause, please pause, please pause, please pause, please pause, please pause.
Okay. If you
Yes. I don't understand. When you are saying he should work with Baba team, people don't trust Baba team anymore. After Wahab Shittu said, three things has been established: that Prime Boy fought, an injury was obtained, and then nurse came. And that is what killed Mohbad. After Wahab Shittu has established that, public have changed. Continue, yes, sir. How she
Máa sọ eléyìí fún yín ni. Please, if anything should go wrong, ṣé nǹkan tí mo sọ yìí? Don't call anybody. Àmọ́ dẹ̀ sọ fún yín sí pé Baba is not part of it. Àbí kò yé yín? Baba Mohbad is not part of it. Baba Mohbad is not aware of it.
Please stop, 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 stop.
And Baba's team, they are not.
All right. So Bukky Jesse is making it clear that whatever Yomi is doing, Yomi is on his own. And she's warning you about you guys not contributing any money to him, that if the man really wants to do anything, let the man join Baba Mohbad's team. That lawyer is already there. They don't need any lawyer anymore. And whatsoever he's doing, they don't think it's something new. In fact, they don't need what he's doing now. According to Bukky Jesse, private investigator is not needed anymore. That the time has passed. Me, I know that even a case of 10 years, 20 years can still be investigated. But according to Bukky Jesse, you only have to investigate immediately when the action happened. Just what she's going to say it. Play it on. Just play it on.
It's just exactly what they said to that lady.
Play it on. Yeah, play it on.
If anything happens, she's on her.
Aware of it. Ṣé nǹkan tí mo sọ yìí? Okay, ṣé ń gbọ́? Èèyàn kan sọ pé because Am I communicating? So anything tí Mr. Guresi bá sọ, àbí kò yé yín? Bí Mr.
Gbogbo ẹ ti dàrú bàbá wa
Guresi náà sọ on his own ni. Am I communicating?
Correct.
I am not gonna talk too much. Èèyàn kan sọ pé bàbá team are not active. It's okay.
Pause, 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 pause.
I'm not gonna argue.
Pause, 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 pause. If this was supposed to be someone else now, they will be saying you are bitter, you are pained, you are bitter, you are pained. I'm not saying all those guys commenting you are bitter, you are pained. People are coming out and they are telling you something you have to listen. All you can be saying is that they are bitter and that they are pained. Oh my God.
She's their idol. They need to respect their idol.
All right, just continue. Don't worry, continue. We'll be here watching. We'll be here watching. Continue.
Rexy, you are on your own.
But àgbò ló máa dẹ́dì yẹgbẹ̀yìn. Ṣé gbogbo yín rántí pé tí ò bá ń ṣe Mr. Wahab tó wà ní kóòtù ńjọ́ yẹn? Ẹ̀yin tẹ lọ síbẹ̀, ṣe rántí? Judge yẹn, December ló gbé next court injunction sí. Next court, December ló gbé sí. If not for Wahab tó yarí pé December báwo?
Please pause. Please pause. Please pause. Please pause.
The man he stood there
Please pause. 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 Guys, I don't understand who told Bukky Jesse this. They said that next inquest was supposed to be December. All of you, if you were in the inquest, please come up. If you were in the inquest, please come up. We don't want lies. We don't want it. If you know you were in the inquest, please just quickly come up and corroborate that. Oh, yeah. If you were in the inquest, please come up. Don't let people lie on you, please. Don't let them lie about what did not happen. No. Aye, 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 aye. And ladies and gentlemen, this is Prince K Crown, the former PR that was doing his job. Hello, former PR, tell us.
Yeah, Paparino, there was nothing like that in the court. When they were deliberating on the next date, she was like she wanted to put it on in October, and someone then one of the lawyer now said it is not Baba lawyer actually. I think one of the lawyer that was representing I can't remember. Maybe the NBA or thereabout, he said that he was not saying that entertainment.
Entertainment, NBA Association.
Yeah, he said that he was one that said that they should hasten, they should not take a far date because of the people that were being absent. You understand? And they are also considering the fact that the last summon that she's giving them, they have to like give them at least maybe 1 or 2 weeks in interval so that they will have enough time to prepare themselves and all of those. So there was nothing like that. So the guy was just saying, the one was just saying that if they take this thing too much, that December is coming, that this is how the year is going to run out without them achieving anything. That was what the woman said, and every other person. In fact, as a matter of fact, they all deliberated according to their calendar because the magistrate herself said she has to look at her own calendar if she will be available. Then when they picked September, this September 30th, when they picked it, even the Lagos State lawyer, there was a woman that was representing the Lagos State lawyer, said that she was not going to be available because there are other cases that they were handling. So at the end of the day, it was a joint effort, and that is how it has always been. As far as I'm concerned, all of them make a joint agreement and pick a date that they will have to come to the inquest. So there was nothing like it was December and oh no. It was just like if they give a far date like that October, then that is how the year is going to run down without them achieving anything. So they need to bring it forward. So that was what they said. And if anybody has anything contrary to what I've said, they should also come up.
All right. Not that it was Wahab Shittu who said the inquest should not be December and it should be September 30th. Not that it was him.
Bukky, she's not informed.
Yes, I think she misunderstood. Anyway, we'll let her.
She always say that people are not informed. So she's not informed.
Because she didn't send her representative. She didn't send her representative to the coroner inquest.
They were even saying October. They even picked October 2nd before. They even picked October 2nd. Maybe they realized that, okay, maybe like after independence and all of those things, and the magistrate said she was not going to be on, that she wouldn't have time. So it was even the magistrate that picked up that date, that September before. Okay, so when they now deliberated, and there are some other day they picked that it wasn't favorable to any of them, even to spending lawyer as well. So they had to like now still make do with that September time. So it was nothing like it was Wahab to know. It wasn't.
Said no.
I don't before you continue, I don't know why, just in 1 minute, yes, I don't know why whenever people want to make attempt, this so-called legal team and people around them, they will be so pained that someone is taking the duty away from them.
Àwọn ò lè dúró di December.
And they have been there. All the petition they have been writing is not going. It's not, nothing is working. And when people want to try, they'll be fighting against those people. And at the same time, they'll be saying, "What have you done? What have you done? What have you done?" But people want to try, they want to do something now. You are fighting against them. People believe in Yomi, they want to work in Yomi. What concerns Baba legal team coming out? Is it your money people are spending? Ah, I think they are scared. They will lose the sensation. I mean, is this all about clout chasing?
Who's sending them? That's what we don't
Just the same way we talked about Berekete since January, February. Now it's no longer Berekete. It's Yomi, it's Yomi, it's Yomi. But what concerns the legal team? What concerns them? We will get to the root of this. Continue. Yes.
This is how they
Lawyer wà bẹ́ẹ̀, but they couldn't face that judge. Àbí kò yé yín? But I'm not gonna argue with anybody because I don't want to make me fẹ́ sọ̀rọ̀ púpọ̀.
Pause, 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 pause. You see, again, booking is just whatever they tell her. That's what she just comes out. She's being controlled. This is clear. She's not finding the real information. What happens by herself. Wahab Shittu said three things has been established. I think Bukky Jesse is happy with that. That Wahab is putting everything on Prime Boy. That there was a fight. Wahab Shittu said there was a fight. And secondly, there was an injury. And thirdly, the nurse came to treat that injury. That's what Wahab Shittu has established. Little does she know, little does a poor lady knows. And she's praising Wahab Shittu as if Wahab Shittu is more than everybody in that court. Ordinary woman, you cannot bring all this why. You cannot sue women, you cannot sue anybody. I don't know what she what
And what
is he gonna do?
And again, that is the problem. She didn't send anybody to the inquest. If somebody has represented her in the inquest, probably they will have updated her and give her the details that see what your lawyer said, see how it's going. Because she never sent any representative.
Anyway, go on.
And what they And what they're forgetting is it's Mohbad that fought Prime Boy, not the other way round. But they keep saying Prime Boy fought Mohbad.
Just play it on, play it.
I am not discrediting Baba, Mr.
If there's any lawyer,
Yomi. I am not. Àbí kò yé yín? You can go ahead with whatever you want to do, but I just have to talk to you pé okay, mo rí tẹ́nìkan sọ pé àwọn lọ́yà bàbá ló ṣe wọ́n slow. Ẹ jẹ́ ká wo lọ́yà tí Mr.
You want to
Yomi fẹ́ gbé wá. Àbí iṣẹ́ tẹ sọ pé lọ́yà bàbá ò ṣe yẹn.
I got it.
Ẹ jẹ́ ká wo miracle tí
What did you say?
She's seeing all of this now. The whole world is complaining that Mohbad father lawyer is so slow. That now, let us watch and see if you guys are bringing it better than this one. Just
Probably there's something obstructing somewhere.
They are pained about. They are pained about
It's even good that she said that they believe your country. So now,
Juice, where you will know that this is coming from Muyiwa and none else. From this wicked man, no one else. Yeah? It's Muyiwa that's controlling her. Leave it.
It's Muyiwa, it's Muyiwa.
Where you know this come from Muyiwa? Wait, wait, please, wait, wait. Where you know this come from Muyiwa? Muyiwa mentioned, Muyiwa made her. Wait.
Where you know this is come from Muyiwa, Muyiwa made her to mention Lady Harris directly. Sure you understand? Hmm? The
And
I'm with
person was very.
it's the same
Hmm?
And it's the same strategy.
Yeah, you're right.
Yes.
You are right.
The same strategy they used to kick out Lady Harris, that she's too serious, she's too mean, this and that. They kicked her out. The same thing they're trying to convince the public.
Even Brekete.
Now the public is wise. People are wise now.
I even like it too. Like if the public now decide you want to follow Yomi, now the public like want to follow Yomi, then we'll see what they can do.
Papariano. Papariano, I believe this is the challenges.
No name they didn't call that woman.
I believe this is the challenges that Brekete faced that he cannot explain to the public.
I hope she forgives We don't even hear about Brekete has forgotten this case. Do you think Brekete still think about this case?
No, they said Prime Boy is there now.
Prime Boy is at Brekete.
No.
Yeah, he's going to Brekete.
Yes.
Yes.
Ah, okay.
Yes,
Paparano, if you go to BJ page, he posted a write-up before that video that she did. 51 comments, over 70% of that comment is saying we need public lawyer.
Yes.
Yeah, she said it now. She said it. That was why she came out. She said it. That was why she came out.
I saw it. I was laughing.
And she even said it in her.
Papariano, have you? I know how we all feel regarding this Yomi, but this morning I took my time to listen to him on Toyin Peperepe's platform, and he explained
Sorry, you took to listen to who? To who?
Yomi.
Yomi Fabiyi on Toyin Peperepe's platform this morning, and I was able to get one or two things. It's not good. Yes, sir, can you mute, please? Someone told him that Yeye Kudi has one link with Oba Elegushi. So he called Yeye Kudi to ask her about that. And Yeye Kudi said, I'm just a fan of Oba Elegushi's wife. Then it's like, they've been telling me there are moles in this justice for Mohbad. And Bossman was calling him to ask him, when are you going to send me this thing? This, Bossman was calling him, when are you going to send me the things that you went to do, those evidence, that, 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 and that. And there was a woman he wanted to meet, right? And that woman was scared, and he was scared as well. He even said, he told the woman, I'm going to remove my SIM card so people can't track me and all of those things. But eventually, they got a threat message with the woman's plate number, his vehicle number. You understand? And he started to connect stuff like, what's going on here? That could it be the mole? That was why he never gave those things that Yeye Kudi and Osman wanted him to give. That was never gave it to them. Never
Like things like what? Like things like What?
to them.
Things like what?
I think when he went to a neighbor's house and he got the neighbor's number, to get this information, wanted him to they wanted him to give them information, but he chose not to. He said he sent it to Baba Mohbad. So that was the beginning of their problem. But he didn't do it because he doesn't know if he should trust them.
If he If he has sent it to wait, wait, wait. If he is right about Yeye Kudi, is he right also about Bukky Jesse that said that they never received anything from him and he's on his own?
He's right.
Well, hold on, Juicy.
Paparano is right.
Hold on, Juicy. Me, I recorded everything. If you guys want to listen to it, fine. He spoke. I listened to him this morning and I'm like, okay, I see reason why they might be fighting him.
He's lying.
You understand?
He's lying.
No, and the sniper, don't forget the sniper, don't forget that now that they already know beforehand, some people know beforehand that this lady has some relationship with that Oba Elegushi.
or whatsoever, or the family, and intentionally want to use that to blackmail her so that when you hear that, she's finished. Keep that too at the back of your mind. But now the thing is this: what is happening this same you may not be able to cooperate Baba team. When I say cooperate, let him define what he wants to do in Just for Mohbad. Either be a private investigator, giving all his research.
Okay. I'm not Yomi Fabiyi, but from what I gathered this morning is like,
If you can't cooperate with the what stop you from cooperating with the guys? I'm just asking.
Hold on. Let me reply you. Now, he went as far as saying someone told him not to, like it's like they told him not to trust certain people. That person we don't know, right? He said someone could not trust.
So they told him not to trust Baba, Baba Mohbad, Baba and the legal team.
I think he only gave it to Baba Mohbad, but I don't think he trusted nothing. But he said he gave it to Baba Mohbad. Now, Baba Mohbad, do whatever you want to do. He's just the only one I trust. Do you understand what I'm trying to say? You're the only one I trust. I've given you some of the things I found out. You do whatever you want to do with it.
Okay, you know, the sniper, it will make sense.
Do you understand?
The sniper, if that be the case, I mean, I understand this is their own strategy and you cannot, they are well planned, all right, they're well planned. What she said, what you have seen right now is granted. They have planned it. They have captured the two sides. So now, at this point, they need, wait now. I mean, you know this, can't you see the game that they are playing here? Okay, it's so clear that they have tried to prove that the both existing people are faulty. Okay, and then now they need their own lawyer. So if they need their lawyer, I don't think public should have issue with that. Because if you want to be dragging, arguing, you argue, go back, go forward, you will go left and right, and it will amount you to nothing. How much do you get a lawyer? I mean, it's very cheap. They can even decide to work with the already, there's an already existing son. There's a, what is the name? That lawyer now for that foundation that is already fully endowed.
Bankole, Bankole, Bankole
And those lawyers, they can even call them and they are very ready and excited. And for whatever amount you give to them, they want to do it for Nigerians. They are ready. They've been to inquest before. They are not new in the game. I mean, you can easily work with them now. You know?
Papariano, okay, let me throw this question to you, right?
And could it be?
So
Paparino, can I quickly say something? I want to assume that it is that Yomi is saying the truth. Maybe because when he sent the information to Baba, Baba showed it to Muyiwa, and because Muyiwa doesn't want justice, he now lied to Bukky Jesse that they never get in contact, he never send anything to them, that they are not working together, so that they will use that one to drag him out of the whole thing.
Okay. See, if it's possible, let this Yomi, let him work with this existing lawyer now. Are they two having problem? The son.
You know, that is what we are seeing now, that we should draw Yomi closer now.
That is they just dissociated themselves from him.
Explain things to Yomi.
That is what the problem is.
And let Yomi granted. We should help Yomi stand.
But again, it has to be very fast. If people are doing anything, okay, they have the number of the man. He has his office there in Lagos. Contact him very quick. Everything will be very, very fast. Not that you'll be procrastinating, procrastinating. And at the end of the day, before you know, they will just drag Yemi back. Yeah, Yomi come. Yeah, I'm gonna talk now.
Papariano, Papariano, wait,
Papa, please,
No, they always negotiate.
Papariano, wait, no, Papariano, wait.
Papariano, look, Yemi already said that if Baba is going to bring distraction to this justice, that we will have to kick him out. He already said that.
Yes. But you know, it will be easy for Yomi if some certain of us are against him. And now Baba is not accepting him. Some people are not accepting him. And we, I mean, public that we're supposed to support him and like, okay, let's go. We are also against him. It's not going to be easy for him unless you like in this time.
No, me, I'm not against Yomi.
See, this is becoming clear.
No, no, I'm not against Yomi.
It's becoming clear. See, he has to make himself clear, like we have been saying here since.
Uh-huh.
But right now, it's becoming clear that he too, he has issues with what we have been having issues with. We perceive some compromisations with Baba Mohbad and his team. Baba is satisfied with whatever Guresi and Muyiwa do. And for Bukky Jesse to come out and be talking about Aries, that showed that Muyiwa sent her. Anybody Muyiwa is not happy with this as anti-justice. I've never seen this kind of family before. I don't know who is Muyiwa. Eh? I don't know Talobi Muyiwa. I don't know where is this. I don't know what job he's doing there in America. Eh? Your brother, even Karimo came back home.
That's why I want.
Karimo came home to visit Wumi. Muyiwa never shook an inch.
Papariano,
And Muyiwa is seeing anti-justice.
Paparano.
Baba Mohbad said God give a good ticket.
Paparano,
It's we the public that stand. And from nowhere now
See, yeah.
I won't be soft.
they are coming to bring anti-justice.
See,
We
I won't.
if this guy has said something huge. This guy has said something huge against Yeye Kudi, and he said it openly. Now, this is what Yeye Kudi should be addressing, which is the connection this guy said she has with the king's wife. That could have been the beginning of that problem, because this guy don't trust them, and now this guy does not trust the Baba legal team themselves. If you were Yomi, would you the things are going?
The sniper, we have already concluded on this.
Connection this guy said she has with the king's wife.
Don't repeat this. We
That could have been the beginning of that problem.
We've already concluded on this, okay? Let whoever that is, whoever, for me, I will even support that Bankole and Smith cooperate with Fabi, okay?
He said on him.
And they get going. They get going.
Yeah, Paparano.
This is very simple.
You said something now, Paparano. You said you should ask fast. That's what I'm saying now, that it's we public that we're going to ask fast. By letting him to know, okay, we have Bankole, oh, how are we going to do it? Through support to him, guide him. So we probably have to ask fast because it's an opportunity.
But you know, people.
Okay, and the sniper, if you have him, if you have his connection, you can invite him on this basis. We can talk about it on this platform and work together with him, and also make him reach out to these lawyers who have also been in this case for a while. So we can do that. We can do that on this basis. On this basis, we can do that. He will not be rejected. Who are Baba? Who is Muyiwa to always be dictating on what?
Lastly, can I say one thing?
On a public case?
Can I say one thing lastly?
Like that.
Hold on, let me say one
The sniper,
No, a public
thing.
please let me chip this in, please, the sniper.
case.
Well, based on past events in this justice for Mohbad, we should, if we are going to be sending Yomi Fabiyi this assignment, I think we should be planning to contribute bail donations in case the moles that arrest in the legal team comes after him.
No, it's okay. The moment the Fabi himself is ready to cooperate with those lawyers, I think there are going to be some few individuals too who are going to work with him. There are going to be some few individuals who are going to work with him if he's ready to work with some individuals who really mean justice, public persons who will believe they have the competence, they have the competency, all right? I mean, to guide him, to direct
Paparano,
Financial will not, financially will not be his problem.
him.
Financially will not.
Paparano, I need to say two things.
Forget money, forget money, forget money first. I'm talking about strategy. Forget, keep money aside.
I need to say two things. Yeah, I need to say two things before we continue with this route, right? Now, Yomi Fabiyi, I think the Joker, the Mommy's platform, those are the people that want to get Yomi Fabiyi, right? And they want to get the public lawyer. They want to get a public lawyer. Now, what I got from that platform is this, right? They are still team Baba, that you cannot shake Baba, you cannot look into Baba, not until they decide that the justice we want is the kind of justice that everybody has to be checked, right? They are still saying, listen, this platform, we are Baba, like we are, do you understand? So if you're looking at it from that,
See, please don't bring all those conversations. We are far beyond those ones. They are about this way. What have they done? Being Baba, that's an achievement. I mean, haven't we be on it all this while being Baba or not being Baba? Please keep that aside.
no, okay, that,
More because these are toxic platforms. Please don't go to this exchange platform. These are toxic. They have no solution. They are happy that Mohbad doesn't get justice as far as they are Baba. That's what they are. Please don't forget about those ones.
okay.
We are for Mohbad.
The second thing is this.
And we will talk about how Mohbad will get justice.
All right. The second thing is this. If you're going to get a public lawyer for Yomi, right? Is he going to be working alongside Odumosu or separately? And if he's working alongside Odumosu, then they can use the money from the GoFundMe rather than another donation.
You know, that is not going to work. He will only benefit from that money because they are an existing team. The only way he can benefit from that money as a foundation or as an investigator is if he works with them. If he volunteers to work with them, then they will going to compensate his effort. Okay, they are existing team. That's the agreement before. It is a team that managed whatever fund that was there. Nobody's going to come and tell the team. I mean, after all, they believe that they are doing something, even if they are doing nothing. They believe that they are doing something. That's going to be complicated. So it is either he joined them or he stand on his ground. And the public are always Capable of, I mean, funding whatever group as long as they mean true justice. So that is the case. And again, if it's gonna be, if he will welcome this idea, then they should be very quick. They should find an application so that these people, Bankole and Smith, can attend the next inquest, representing the Yomi Foundation. Let them file on behalf of Yomi Foundation. At least now, Yomi Foundation is registered in Nigeria. It's shown that it's in the CAC. So what other thing are we waiting for? So, and whatever lawyer Fabiyi is bringing, the lawyer should go to inquest. They should file already to be able to attend inquest. That is Fabiyi lawyer. Simple. Fabiyi will be doing investigation. Fabiyi will be feeding his lawyer with information. Lawyer will go to court. Simple. That's how it's supposed to be from the beginning. Investigators will be there, lawyers will be there, doctors will be there. That's how it's supposed to be.
One more question. Now, if we're bringing Yomi Fabiyi, are we going to give him opportunity? If he says he does not want to work with Bankole and Smith, say he's got his own lawyer that he wants to work with, then what happens?
There's going to be problem. He cannot get everything because we are existing team, we are existing movement before he joined. He should be able to work with the public. I mean, everybody is not bad here, and he is not an angel. Simple. If he is having problem with Baba, with Buki, with Yeye, with all of us, even with we that disagree with them, is having issue with us, then he has issues himself.
I think he won't be having issue with the public lawyer. The reason why I said that, the way there will be issue is here, our Bankole and Smith and the other public, they want to give him a lawyer that fought with Falana in the time of Rotimi. So it will be the issue will still end up within public. It is our lawyer, it is your lawyer. But he doesn't have problem because he said he can work with any lawyer.
We can even have four, five lawyers. We don't have issue. As long as we just need good people management, people managing those lawyers, giving them information, and then they are going to court straight. We don't want nonsense. So you understand?
I won't be surprised.
Four, five lawyers. Like very
I won't be surprised. I won't be surprised if he's on your live. I won't be surprised because he goes everywhere. But where he sees people talking bad about him, he doesn't send request. But where they are, he is everywhere.
People have to be criticized. People have to be critical. It doesn't matter whether talk good about him or not. He should look at the things they are saying. If those things are correct or not, he should try to clarify himself when he go to his own life or come up and clear those things. Simple. Nobody is an island. We all women, we are putting our 1 or 2 cents together to help this down. Nobody should be claiming too much entitlement. I mean, if that's what they want, they like get away, get lost.
Wait, okay.
Trying to gain an award from this.
One more question, Paparano, because I just read in the comment section now. They said, Latisne said they're never going to use Bankole as me because of Lady Aries. So if that is a problem.
It's very simple. See, let me tell you something.
No. Paparano, that is good. Okay. What you say that is information because I was on that platform. They said because Falana and this lawyer has fought together before, and the lawyer really tried. That now that they want to go to court, meeting with Falana again, he won't want to lose for Falana. He want to play a.
This is hey, this wait. When you unmute your mic. Unmute your mic.
Yeah.
Baba is already in court in DNA case, right? Facing Falana, right?
Yeah. Yeah. Let me mute.
In the criminal court, listen now. In the criminal court, who are they going to face Falana? Why are they bringing Falana? Let me really attend to something. You guys should go on with the conversation.
Sele.
Yes.
Sele. Yeah, I think you're not really keen on this Yomi. I can understand where you're coming from. Same here.
No, I am keen on Yomi if there is no existing legal team. I see that legal team as the only thing that is going to stop anybody, and I mean anybody, that tries to get justice for Mohbad.
Mommy Anikishaya, can you please come up? Because I know you have his link. Mommy Anikishaya, can you come up, please? Because me, I just want to, like, I've heard what everyone said yesterday, but when I listened to him this morning, I'm like, Does it make sense? Yeah, see, some people might say, no, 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 he's lying or whatever. It's what we see outside we're going to judge by. Some people know more than what we know, but me, is what I see outside. I've listened to both parties and I'm like, okay, he has a reason. If he thinks there is a mole and he can't trust anyone, he can only trust Baba Mohbad. And that is why he chose not to give out whatever it is that he found out. And he told Baba Mohbad whatever it is that he got. That's okay. At least he told Baba Mohbad. Me, I'm cool with that. Because Baba Mohbad, then you can decide to tell whoever you want to tell. That's okay. But he thinks there is a mole and he can trust anybody because of the threat is received, the people, they don't you understand? Like, so I heard him this morning and I'm like, okay, fine, let me give him another chance. The accountability they're talking about, I really don't. I don't know how he spent the money. I don't know that if he says he's not ready to give it now, but whatever it is that you sent him to go do, he delivered it, but just that he did not come to tell you people. I understand how mad you could all be, but let's give him, he's made mistake. Let's give him another chance. That's all I'm going to say. He's made mistake. And
Yeah. This sniper.
I do think that the man Yomi said he won't do accountability.
This sniper.
I don't think so. According to what you just said now, when he called, he had some questions, but he never, and the response that he got from there, make that woman to go and do that thing. Because if you look at from that woman interview, she even said concerning the rice, the food that she sent to inquest, that what is Arifa is the one that took the food and everything. Arifa has to come out and say he didn't even see food. He didn't even know that there is food before they later find out that it's not Arifa, and he even refused to apologize for Arifa. So I can't just believe what come out from that platform.
Well, the only thing that is giving me a headache is that it will not be nice for, it is not even right for us to be wasting money when justice that we are looking for is the same thing that Baba's team is actually looking for. Now, let us try to look at the scope of what is the assignment that we want to give to these lawyers, this public lawyer. And I want us to know the public is not united. There are three factions of the public. Some are with Baba Mohbad, some are with Aries, and some are with others. So I don't know how many drivers can be in one bus and actually succeed. I don't know.
It's the majority that will win. Majority will win.
That is the problem. I think the problem people have with Bankole and Smith is probably Lady Aries, and that's because every information Bankole and Smith gives to Lady Aries, Lady Aries might bring it to
Sorry, the snipers. Sorry, the sniper. We should stop misleading the public. Bankole and Smith is not from Lady Aries. They are not from Lady Aries. We need to start debunking that. You understand? Because at this junction now, this is over a year. If they are bringing Yomi to us, you understand me? And we accept Yomi, you understand? They too need to compromise. They need to accept Bankole and Smith, except if they want to do their things on their own. It's very simple. We need to come together.
Andy, please let me ask Juicy question. Juicy, Juicy, oh, why are you always condemning people for Jesse Buki? Why are you feeling that Jesse?
Má sọ̀rọ̀ ẹ̀ lọ, má dàgbà.
Let me say something.
We are not fighting here. We are rubbing minds together.
Let me say something.
Please.
Let me say something, Andy. When you talk about coming to us, that is you talking about group now. I don't think there is any group. For me, I don't. I'm not in no group.
Hold on, hold on, hold on. Don't misquote me, please, before they start taking it up and down. This is not about coming together. You see, we have existing lawyers already, Bankole and Smith. You understand me? And now, those people who are solid behind Yomi, you understand me? Most of them, they reject Bankole and Smith. You understand me? But we that we are behind Bankole and Smith, we are not rejecting Yomi.
You understand me? And for them, you understand me, to come together is very simple. If we agree, because Yomi is bringing his NGO, you understand me? Yomi cannot have it all. Then we are going to bring Bankole and Smith, the lawyers who have been on this case. Most of the things Yomi does not even aware, Bankole and Smith, they are the one they are going to put him through. And according to Yomi, Yomi said he is not for Baba, it's for justice for Mohbad. It's for justice for Mohbad. And we that we are support for Bankole and Smith, we are justice for Mohbad. It's not for Baba, it's for Mohbad. And you see, we need to come.
Okay, Let us do this
Question, Andy, quick question based on what you said now.
Let us do this way.
This is one of the
It's not by force. Let's do this way. No need. Let's do this way. No need trying to drag Yomi or not Yomi. Okay. If it's now up to Yomi to do what he thinks is going to be good for justice for Mohbad, it's not to find himself between people fighting one team or the other. And so I think on our own side there, what we should do, we should present these informations to him. I mean, whenever he joins us, whenever you guys have access to meet him, suggest this to him. We know about some lawyers who are already informed in this case. They are grounded already. There's no need to go through everything from the beginning. They were part of it even before Wahab Shittu joined. They were already part of it. So, and see whether he will consider that as a good option. We don't have issue joining other lawyers, okay, together with them making three or four lawyers. The public doesn't have issue. One of the reasons why the public is doing this is because, please wait. One of the reasons why the public is doing this is because we want to make the killers who think that they can kill anybody in Nigeria, and they are going to have money, they have money, they have estates, they're going to sell land for cases. They cannot be bigger than the public. The public can frustrate them. We can pin them down if need be. Okay, and that is why we are trying to go this different route until this case becomes very big. And if it becomes very big, I think they are in trouble because they are fighting so hard to kill this case. If it becomes very, very big, I don't think, if it becomes very, very big, I know that they understand the danger of it. So that one is an option. And the second option is for us to quickly enroll a foundation. Okay, have a quick foundation. I mean, that is us. I don't even mind if it's a Paparino foundation or anybody foundation for justice or for private investigation, for human violations, and quickly have it established and get a lawyer going very quick. All options on the table, no begging anybody.
Mommy, sorry, Mommy Anikishaya. Hold on, Juices, one second. One second, Juices, one second. Juices. Mommy Anikishaya.
And again, and don't forget, and guys, again, if they don't negotiate, once we come out with the foundation, then we can put our own account outside there. Then the public will not be divided as they want it, since they want to keep dictating. Once they refuse and they keep dictating on behalf of the public, we say no to that, and then we will come out with our foundation, put out our own account or GoFundMe or whatsoever. Then we believe that people are still going to cooperate with it and will promote it. It's right, it's legal, and it's good that way.
Good idea. And since they said that,
Come on, Uncle, public.
Since they said that, I greet everybody, great, justice for Mohbad. I try to accept, to say what Paparino is saying, to add more. Since they said if anyone wants to open a, what are we talking about now? I'm sorry, it skipped my mind. Foundation, yeah. Since they said anyone that wants to open foundation has to be in Nigeria, that's why they rejected the other foundation.
Aniki, please wait. Aniki, please don't take us to this, please, please. Do you understand where we, I mean, the conversation already? We're not talking about opening a foundation. There are many existing foundation already. It's either we use one of them or we open a quick foundation. You don't know where anybody is. Do you want to open foundation for yourself? Wait, do you want to open foundation?
I can't because I'm not in Nigeria.
No. So people want to open it, they understand the process. Don't take us through that route. They understand the process. If it want to be open today, to be opened, please talk about the case, what we have on ground.
It's still the same thing. We are still on the case, Paparino. What I'm trying to say is I agree with what you said, that if one foundation is not doing, The public can open there. Anybody can just open as a public.
And there are other foundations we don't even have to open.
And I'm
There are other foundations we can quickly use. We don't have to open.
Yeah.
I'm just saying that.
Okay, let me just hold on my mic so that you can
Very simple. I mean, let us be attentive to conversations.
No, Mommy, the reason why I said you come up is because I know you have direct link to Yomi Fabiyi.
There are many foundations that we can quickly switch
That's my point. I know you have direct link to Yomi Fabiyi. If you can invite him over. Aniki Shaya.
What did you say, the sniper? Say that again, please.
I said I know you have direct link to Yomi Fabiyi. If you can bring him over. That's why I said told you to come up, ma.
I know the other time that I've been hearing about this receipt of a thing, I try to tell him to come here on Paparano platform, at least just to come and tell us what he have for the public. But unfortunately, maybe because of the way they were dragging him, he's scared of coming. I know he's scared of coming. And I don't know, I can still give a try for him to come, at least, to come and express himself.
If you can tell him he's got soft landing now. Obviously, before it was hard landing, but now it's soft landing. He's welcome to come in now.
Sorry, the sniper, Aniki, this is not about dragging. No one is dragging him. It's just for him to come out and explain what happened. It's not about dragging. And you see, one thing that I believe that now, those who want Yomi and those who want Bankole and Smith, I think we have one thing in common. What we have in common right now is this. We all believe that the legal team of Joseph Aloba are not doing well. And I believe that thing bring us together so that we will be able to march together and look for justice for Mohbad. I mute my mic.
And I quickly want to say something. Paparano, you said it all. Therefore, I want, like, one thing that want to support Yomi, we should not come with this enforcement of a particular lawyer, so that it will cause any issue again. We shouldn't come with that. We hear from him, we suggest. But anyone he chooses, as far as it's coming for public, we walk through our support. When it's not coming from him, all we want is justice. Not we've already, at least we are for justice. Now he must use our lawyer, and those also will be dragging our lawyer, our lawyer. No.
Okay, lastly, Paparano, can I just say one more thing, right? If he comes here, right, do you want to go that route where you want to ask him questions about what happened between him and Yeye Kudi, or that one is not your business? That is not our business. We want to talk about how we can go forward.
That is not our business. Let's just talk about how we can move forward.
Yeah, that is what I want to understand from Paparano before we invite him. Like, what happened with Yeye Kudi shouldn't be our, that's their business. Now, when he comes here, we'll talk about how we can move this case forward, what his plans are, what he intends doing, how we can support him. You throw the lawyers, if he needs lawyers from us or whatever, just no more questions, nothing pertaining to what's happened in the past. Is that okay?
The sniper, I think I will agree with your, I will agree with that.
I mean, the sniper, one minute, one minute.
I will agree with you, the sniper, if we want to really move forward.
The sniper, As long as if he knows it's clean, if he knows it's clean, he has nothing to hide. And he has been addressing these issues on every platform. He is yet to expose evil, right? If he see evil at all times, it should always be exposed. If conversation leads there, I mean, we may talk more because the public needs clarity. The public has, because this is a big platform as well. I mean, the Yeye Kudi platform is a big, big platform. All right, you cannot just come and throw that public and throw that platform into darkness, platform that contributed money for you and everything. I mean, are we going to be in the same situation before we realize that yes, there's issue somewhere? So I mean, we will rub mind if need be, talk about it, but the focus of the conversation is to look at how to be able to cooperate together in achieving our goal. That's the focus of the conversation. I mean, but he has to be open-minded. I mean, an open-minded person has nothing to fear.
If he has something to fear, something to hide, please let him not come. We are okay like this.
Mommy Aniki Shaya, the job is with you now.
Yeah, I've sent him message, then I'll call him again when I'm down here. Then
But why is Aniki connected to all these people? You to Aniki, why are you connected to all these people?
My own link,
Underground, underground.
My own link, you don't scatter with my link, don't scatter with the Yeye Kudi. It don't scatter with the Yeye Kudi. So I don't think my link will want to get involved again to bring him here. So I leave it with Mommy Aniki Shaya. Yeah, he's got the thing is Paparano, they told him what platform, because I listened to him this morning. I wanted to play everything to you so you listen. When he was narrating, yeah, it's like they told him platform not to go. Do you understand? Yeah, they told him platform he shouldn't go, because I don't even think he went to them York Daddy's platform. He didn't go there. They told him where to go. And I think that was where he got it wrong.
I think York support him now. Why is he not going to them?
No, they did not. When he came on Tony Peperepe's platform today, it was because they were laughing at what happened on Lady Aries' platform yesterday and the way they were talking about him that, oh, he messed up too, da, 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 and that. So he was passing by. So I saw him when he went up there, when he joined. I saw him when he joined, and they told him to come up. So he came up, and that was when he addressed everything. Like he spoke in detail how they told him not to go to certain platform, blah, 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 blah. He didn't mention who. Do you understand? There was somebody on the ground speaking to him, and that was the beginning of the problem.
Boss rat. Boss rat.
No, he's actually the person that introduced him to TikTok. If I introduce someone to TikTok, too, I will give you guidelines now.
As mumu, as baby wey they control. Abeg.
Papa, you know, this platform, if you not get mind, if you can't answer question, na problem. This platform, na problem. So you where you get question, Jack get question, Aristocrat get question, Andy get question, Lady Erisi, problem, Susie for Justice, problem. And you want him to come. You must have a soft landing before coming. Like you have to give him soft landing.
That's why
Yeah, because when you are working for the pub, when you work for the public, you should expect to be scrutinized. You understand me? You should expect that. And we have to learn from the past experience of what happens to us in the last 1 year. We don't want to fall victim again.
Paparano, Muyiwa came here, he was here for 8 hours answering questions. Till after 8 hours, still no answer. You know, easy now. Still no solution. So if Yomi is used to when
I almost pity him that day. In fact, I was wishing he quickly leave. I was wishing him to, I mean, quick exit. But he was just begging, Joe, please.
Yomi,
But Papariano,
wait,
Papariano, don't you think that we can call him?
If it was possible for him to bribe me, he would have bribed me. Canopy we were on private call.
Papariano,
He would have bribed me. I'm telling you.
That day was very, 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 very tough. It was so very, very tough. Even myself on the planet, I was just like, God, have mercy upon this man. Let this man survive.
Let go fún mi lọ. Jẹ́ kó lọ.
Let this man survive.
Ọmọ ìyá mi, jẹ́ kó go fún mi, jẹ́ kó lọ. You see.
Ṣàánú má ṣe báyìí náà, má jojú ayé.
Why can't we call them now for? Why can't we call invite him now to come and explain what is happening to us?
Go Muyiwa.
Wait, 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 Sele, hold on.
Yes.
Sele, hold on. Let's not go that route. When you start saying he should come and explain, you have to give somebody, they've told somebody about this platform. You have to give him soft landing before you.
No, Muyiwa, Muyiwa. I mean Muyiwa, not Yomi.
Muyiwa is never coming in.
Ah, no, we can't say that.
Muyiwa is never coming in.
We can't say that too now.
Nibo, Nibo.
You understand?
Lagata,
I trust him. I trust him. Muyiwa, the legal team.
Muyiwa, Muyiwa cannot come. In fact, me too, I'm looking for it.
The legal team.
So I want to know where it came from. It cannot try and come.
You can open the underground parking for him so he can park his car in the underground and come in and use the elevator.
Hey, Muyiwa will come. Muyiwa cannot come. And Sometimes we were always stay here. He always stay at this comment section. Always, he's always there.
Last time, last month he was here now. He was in the comment section. He commented.
He always there. Because at the time he changed his name. He changed it.
Big, big one. They say big one don't come. Big one to Wole.
Paparano, yeah, another question came to my head quickly. Sorry, guys. Now, if we say Yomi, I'm going back to Yomi now. That if we say Yomi is for justice for Mohbad, right? If he gets any evidence, right, that he found out on the street of whatever, should he send that evidence to Baba or he should have kept it to himself? If he's saying it's for justice for Mohbad and not for Baba, should he have kept the evidence to himself?
He should send it to the team he's working with. He's not going to be the lawyer, right? People, they're going to review it. Baba and his lawyer are going to review it. The management. Unless by himself, he's the management. But if he's working with the team, he's an investigator. He's acting as an investigator. Unless by himself he wants to get a lawyer. If he gets a lawyer, then he doesn't have to share with anybody. Just to tell his lawyer, I have this evidence. Okay, file this motion to the court.
Okay, Paparano, wait too. Now, sorry guys listening, please don't get offended. Now, let's say what he found out here is incriminating, and he incriminates Baba and he sent it to Baba. What then happened?
Incriminate Baba like how?
I'm just saying, say for example, that you know when Darosha said Baba was in the house, blah, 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 blah. And he got that information that truly Baba was in the house and he sent that thing to Baba. What then happened?
Do you expect Baba lawyer to sue Baba?
Yeah, that's the question I'm asking you then. That's what if he's saying it's for justice for Mohbad, if he finds out anything, even if that thing, should he send it to that place?
It's for the team. I said it's for the team he's working with. If he's working with them, if your private investigator is working with you, okay, your private investigator went to investigate something and you have paid your investigator, shouldn't then bring back reply to you?
So Kudi, so Yeye Kudi and Bossman, they are right to be upset then because they paid him to go.
Exactly. That's why I'm telling you that him bringing Oba Elegushi, I don't understand why he's bringing Oba Elegushi connection. That's nothing to do. Wherever they send him to go do, he should share information with them. Simple. And that's not going to destroy the evidence. Evidence is evidence. Okay, you not talk about it. Now that it's not given to them, what has been done?
Okay, let me throw another question. Now, let's say whatever he got here, he found out that these people are the mole that he's been talking about. Do you think he should still give it to them?
If they are working together and he have an information that they are, like, they have a hand in what happened, okay? I mean, he is not excuse himself. It's very simple.
But you don't get it.
So
You are paying somebody to do a job for you. And The person, you are paying somebody to do a job for you.
It's not going to give to them.
Definitely should report to you. So definitely,
No, that's not. We are saying that him knowing the way, the sensitivity of this case, and later find out that it was Baba Mohbad that did everything. Should he go and give the evidence? Let's say he has a video where Baba went to do something very bad in this justice. Should he come and give the video to Baba Mohbad? No, no.
No, if he really wants justice, he won't do that.
It doesn't matter.
But if he doesn't want justice, he can do it and collect money and settle. They will settle it. Demand
He will find his way.
He'll find his way.
Papariano, you see, I'm trying to just think about something. You see, even with this new formation that we are trying to, and the old one, they are still the same thing. I just believe they are coming out to gather more money with a different identity or different brand. And God will help them. Oh, Omo, us we sabi Redeem, Kerubu, Sele, Apostolic Church, all of them, they are calling Jesus, Jesus, Jesus. Now the same Jesus.
White garment. They are white garments.
So everybody is calling the same Jesus Christ, but branded differently. So, well, we will learn the hard way.
No,
And that is justice again.
If really he wants to work and he wants to find this evidence, definitely he will discover things that are new, that we are not aware about, that even these people, they know they are trying to cover. So definitely, if he really wants to do it, because as far I'm still saying it, as far as I'm still concerned, it was the one that made us to know that there is a center in that estate that is controlling all the camera in that, I mean, in the estate.
But if Baba's team are looking for justice, all these things that he's doing that is making us to be look at, they are supposed to do it now.
We already know that they are not looking for now. Esele. We already know they are not. Oh God.
And again, if Bukky Jesse was smart enough, Bukky could have tell, okay, could have said, for this one that you did, let our lawyer act on it. Oya lawyer, subpoena the estate manager or whoever to allow those camera, the storage to be investigated through court order. You don't even need to wait for Yomi. Shebi you don't get the information. Oh yeah, now use it with Wahab Shittu SAN. But yet they could do nothing. If you give them all the evidence, they no go do anything. They're not interested.
Papariano, but please wait.
But You they are telling us publicly.
Please wait. Juices, wait.
Wait, Sele, please. They are telling us publicly that they've done this, they've petitioned it, they've done that. Do you know if that is kind of information they are also giving to Bukky? Because Bukky will come out and say they've done it, they've done it, they've done it, we've done it. And look at that forging of account that came up here.
You are lying to Bukky Jesse.
They had to give another one.
Bukky Jesse will be exposed very soon. She'll be exposed very soon. It's just a little bit of time. She'll be dragged together with them. Come Korea mark, they make it head no calm down. Oma drag your plus Baba plus gbogbo pátápátá. Shebi he said he want to be speaking for them. The public is speaking, is saying this. You are dragging, you are defending Baba Mohbad that is doing nothing. Oma drag wọn àti Baba orí ẹ̀ máa pè nígbà yẹn.
Papariano,
Make she no give herself. Anybody wey know make una no want make give herself brain.
Papariano, 4 months.
Nonsense.
Papariano, 4 months, 4 months ago, when they wanted to serve Wunmi the DNA summon, please help me to ask these people, where did they paste?
That one she
If they did not go to Mohbad's property, where did they paste Wunmi's the summon? Because we saw they pasted it on the same gate. So, like, I don't even understand anymore. I'm like, I don't understand anymore. Is it like when they were pasting it? Because Gurexi said he went there, he was with them. Is it like he did not see the chemist opposite Mohbad's estate? He didn't see Kuramed?
Oh, no. Ẹ sẹlẹ, àwọn kọ́ ló pèsè àwọn ìránṣẹ́ court ló pèsè.
Yeah. Gurexi said he was there. Gurexi said he was there with the plaintiff or with the sheriff. He said he was with the sheriff.
He was there with the bailiff.
Yes.
Yes, Gurexi said that. He said he was there now. He said all the information Yomi is carrying around now. Shey they be they have done it.
Is Gurexi an investigator? When Gurexi is the investigator.
But that will be a lie now because when the sheriff wants to go, they can't inform anybody. That would definitely be a lie. Would they come and inform you want to go and face it today?
Àìbáwò, ó yẹ kán ti mọ address. They need to know address and go and do it. It's their duty, it's their civic duty.
That's lie.
I mean,
He just wants to stay relevant. I think that you know what is going on.
It's their duty, sorry.
That guy can lie. That guy, eh? He and Muyiwa, they are
But Juices, it's funny. Juices, it's funny that you are removing your support for Gurexi after 365 days. It's just actually funny.
Hello, hello, Sele, you don't know me, please. Even with Muyiwa from the beginning, even Andy cannot say that. This thing that you are saying, Andy cannot say it to me.
Muyiwa, Justice, and me, I understand Justice. Justice, no be, you know, they follow Muyiwa and Gurexi. Justice own be saying she's giving a lot of chances to Bukky Jesse to change, and she feels Bukky Jesse.
Oh, that's good.
That is all. Not that she cannot disagree with Bukky Jesse, but with the legal team, she being one block Justice the platform nígbà yẹn now. Whenever she go to those platforms, they kick her out when she asks questions. They block her and kick her away. But now they can no longer block her anymore. Now they will be in the comment section listening to Juices. And Juices, àwọn tó ń block ẹ nígbà yẹn, àwọn moderators ẹ náà they are listening to you.
That was why I even, Papa, that's why I call my witness here, Andy. At least Andy is my witness. If you want to say the truth. Even Muyiwa on this platform, when we invited Muyiwa to this platform, I was here also questioning him about the autopsy. Maybe you remember that I was on the platform that they questioned him about the autopsy that he said he has done. He has done before. I said, but you told me the other time that you've done this autopsy. Now you say you want to go and do it. You wrote it in.
They are taking care of it. See, everybody listen. I think what month was that, Justice?
Ah, I don't know.
April, April, April.
Unless I will go and check.
Abeg, let's come back again.
Is it the Sele that sent the audio?
I think it's April. April.
Sele, but you are the one that sent the audio to me now, Sele.
February or March.
Juices, Juices, quick question.
No, I didn't know your support for your stand with the legal team.
Juices,
I was not sure of your stand. Not with Muyiwa and Gurexi.
Juices, Juices.
You understand?
It's the best thing.
Látọjọ́ tó ti lè ṣe kò lè ṣe interview, kò sẹ́ni tó mọ inú Aries ńgbà yẹn. Aries ló nail lọ́ọ̀yà yẹn tó sọ bad bad thing.
About him. Àtúkúrò ń bẹ̀, àgbà Òdùmọ̀ṣù, a ní ó slow, a ní kò mọ́, a ní kò ṣe criminal lawyer. A tún lọ gba kí wọ́n tiẹ̀ sí pé lọ́ọ̀yà Shitu, SAN Shitu. Síbẹ̀ à nítẹ́lọ́rùn because we are not patient. Àwọn kọ́kọ́ ní gbogbo wa yìí ń wá. We are looking for information. Tí information ò bá dẹ̀ sí ń ta, àwọn tó máa counter wá, wọ́n máa ṣiṣẹ́. But nígbà tá a bá lọ wá gba private public lawyer ń sìn, tá a wá fi information yẹn, tá a wá pín sí méjì. Information táwọn bá gbé jáde ní court tí bàbá tí SAN Shittu fẹ́ protect, àwọn á gbé síta. Ẹ̀yìn àwọn tó fẹ́ wá sọ̀rọ̀ ń pa ẹ̀, wọ́n á wá sọ àwọn tó ń indirectly wọ́n náà ṣiṣẹ́ fún Wùmí. It's just that we have to be patient. Mo mọ̀ pé àwọn host míì tán nídìí àwọn kinní yẹn láti boost view àwọn, wọ́n á ṣe anything to make sure. Àwọn host míì tán ní content, they depend solely. Tá a bá fẹ́ ṣe example ọ̀rọ̀ yìí fúnra wa, ìgbà kan wà tó jẹ́ pé Papariano kò sí ọjọ́ tí ò kì í kò ń mú topic tuntun wá tó máa wá sọ. Àtìgbà tí information ti lọ dúró, ta rò bóyá òun ló máa sùn tó máa jí tó máa mú information wá. Ṣé kò sùn kó jí kó mú information yẹn wá ni? We need to be patient. Tá a bá fẹ́ win ní case lóòótọ́ lójú wa, we have a lot of evidences, but technically they are power that be tí wọ́n ń ṣe irú nǹkan tí Yomi ṣe fún wa lẹ́nu ọjọ́ mẹ́ta. Mi mọ̀ pé àwọn èèyàn tún lè sọ pé kò ṣe dáadáa.
Àtàyà.
Number one, this same Yomi, mo wà lórí platform kan, kò lọ tọrọ owó, àwọn èèyàn náà ní kán dash ẹ̀ lówó kó ń ṣiṣẹ́ takuntakun. Tówó tó bá dash ẹ̀ bá wá go up onto like 3, 4, 5, 6 million, ẹ̀yin lẹ́lẹ́ fẹ́ dash ẹ̀ lówó. Why are asking again for accountability? Why dragging him? Why calling him names? Àwọn kan ní ẹ kíní ọ̀wà register NGO àbí activist kíní kan kò wá register. Àmọ́ ṣé ẹ̀yin ò mọ̀ pé kò wá register kẹ́ tó máa sọ pé ó ń ṣe takuntakun kẹ́ tó dáwó fún ni? There are a lot of things tí mi ò get. Some people are just not straightforward.
Ó wà registered o, certificate ẹ̀ wà ń ta.
Mo understand.
Ó tẹ̀ máa lọ post ẹ̀ sórí Facebook mi gan.
Amen. Mo understand pé ó wà register, but just to drag him, kò sí nǹkan tó ti sọ látànà tí mo ti ń listen láti ìjẹta. Let us be all patient. Tẹ bá tún lọ gba third lawyer ń sìn, kí mo ní third lawyer yín ti fẹ́ bẹ̀rẹ̀, ṣó máa tún lọ kọ lẹ́tà sí àbí public lawyer lẹ́pẹ́ á tún lọ ní sọ pé kán tún Wùmí gbé wa ní? We should all be patient. Tọ́ bá ní case yìí, tá a bá ní sùúrù, ká jẹ́ kí mo dẹ̀ gbọ́, mo gbọ́ kí wọ́n ti ń pè é biography SAN Shittu. Ó ti criminal law ló ti ń ṣe látìgbà tó ti jáde títí dè ní. A lè lọ́gbọ̀n jùlọ nàá, a lè lọ́gbọ̀n jùlọ. Gbogbo nǹkan táwọn èèyàn bá dẹ̀ ti sí ń bẹ̀ tán bá ti wá parọ́ fún wa, we just buy it. Wọ́n á dàbí ìgbà tó yẹ kí wọ́n fi kinní yẹn ṣí cap ọpọlọ wa lọ. No, I don't, mi o, èmi tí mo ń sọ̀rọ̀ yìí, I'm not talking for anybody o. I'm not part of public lawyer. Bàbá lọmọ yẹn kú, bàbá là ń support. Tí a bá wá rí lọ́ọ̀yà activist tó lóun ò ní gbowó, tí ò ní ṣe pé tó bá dẹ́yìn àwa máa béèrè owó, because ẹlòmíì á lóun ò gbowó, òun ò gbowó, but at the end of the day, ọgbọ́n ọgbọ́n ló máa fi sọ pé one sitting owó ni, one standing owó ni, owó epo owó ni. If you see an activist tó sọ pé òun ò ní gbowó lọ́wọ́ yín, definitely a lè sọ pé kó wá, but ẹ jẹ́ ká sọ information yìí is the key. A dẹ̀ nídìí pé kó máa jáde síta. Táwọn èèyàn bá gba public lawyer ń sìn, tí ò bá tí wá account fún wọn.
Mummy Mummy Low Ranger, Mummy Low Ranger, ṣẹ́rí ní Nàìjíríà táwa yìí, ẹ má jẹ́ kẹ́ni lọ́ọ̀yà kan deceive yín pé òun ò ní gbowó, òun ò ní gbowó lọ́wọ́ yín, òun activist lòun àbí lọ́ọ̀yà kan pé òun irọ́ ni o.
Yes, ma'am.
Ó ti gba ògidì owó níbì kan, òun wọ́n ti fún ní owó níbì kan, ó ti gba owó.
Ẹnìkan kọ̀ọ̀kan kan sí bíbá, ó ní Yomi want a lawyer. Yomi, ibi tí wọ́n ti fi ọ̀rọ̀ lọ́ọ̀yà, wọ́n ti béèrè ọ̀rọ̀ lọ́ọ̀yà lọ́wọ́ ẹ̀ for the first time, and I happen to be on that platform that day. Ó ní tóun bá fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú lọ́ọ̀yà, ó ní is another ball game. Ó lóun lè gba lọ́ọ̀yà káwọn jọ ṣiṣẹ́ yẹn, kì í ṣe pé kí àwọn kan láàrin wa kán lọ dá lọ́ọ̀yà gbé fún, kí lọ́ọ̀yà wa máa tí lọ́ọ̀yà ta tiẹ̀ ń sọ pé tán bá gbà yín sìn, by the time tí wọ́n máa ṣe oṣù 2 tó lòun fẹ́ keep information kó lè fi fight ní kóòtù, I am telling you, àwọn tó ń dáwó máa sọ pé àlè máa dáwó fún ká máa mọ nǹkan tó ń lọ, iṣẹ́ kí ló ṣe ní olórí. We are just not patient, and that is where the problem is. Àwọn tá à ń wò ta rò bóyá kò ṣiṣẹ́ yìí, wọ́n ń ṣiṣẹ́. Àwọn tó ń tì wá pé wọn ò ṣiṣẹ́, wọn ò rí information gbọ́ ni, wọn ò rí. Ok, Yomi sọ kinní kan lé ní, mo dẹ̀ dí mú. Kí ló sọ? Ó ní àwọn nǹkan kan wà tóun rí nígbà tóun wọ street Mohbad. Ó ní ẹnìkan wá sọ pé kóun padà wá bọ̀, kò fẹ́ reveal ẹ̀ pé òun ti débẹ̀, òun ti gba gbogbo information yẹn, òun ti kà síra. Ẹnìkan wá pé ibo ló wà, ó wá ní òun lọ bì kan. Ìgbà tí yẹn fẹ́ kó sọ gbogbo ibi tó ń lọ fóun tí ò sọ, ẹnu ẹni yẹn wá sọ pé ṣé kò fẹ́ máa fóun ní information yẹn mọ́ ni. Ó lóun dẹ̀ wá ka pé tóun bá fún wọn ní information yẹn, ó dà pé information tí òun bá fún wọn, tí àwọn èèyàn bá fún wọn, òun náà fi ń ba case yẹn jẹ́ látẹ̀yìn. Ó wá hold information yẹn, ẹ wá gbé síta pé oúnjẹ ni o, rice ni o. Ṣé torí oúnjẹ lẹ fi ń bàjá ni?
Olóṣì.
Ṣé torí oúnjẹ lẹ fi ń bàjá ni? Àbí ṣé torí oúnjẹ lẹ fi ń bàjá ni? Àbí torí pé ó hold information pé òun sọ fún yín because ó níbi tóun ti fẹ́ lọ lo information yìí? So let me tell you, gbogbo àwa tá a wà bí, we are mi ti ẹ̀rí wọ́dọ̀, we are up to, I mean, we are almost 550. Ẹ jẹ́ ká máa ní sùúrù. Wọ́n ò bá kì í ṣe field lẹ́lẹ̀ gbarú Ṣítù tán fún ní SAN as a criminal lawyer. Odúmọ̀ṣọ́ a sọ pé kò sí nílé bọ̀tọ́mọ ẹ̀kan represent ẹ̀. Ká sọ pé a dẹ̀ rí gbogbo àwọn ọmọ tí wọ́n tán ṣe kinní yẹn, gbogbo wọn wọ́n ṣe ń sá kiri. Tá a bá fi gbogbo information yẹn síta, at the end of the day, Ọlọ́run má jẹ́ ká jẹ̀bi, because they will go and look for answer that match everything tó wà ń tà. Let's be patient. Ṣe rí ọ̀rọ̀ tí Darosha sọ pé òun pe bàbá láago 11 yẹn, tí bàbá bá jáde tó ní kò pe òun, lọ́ọ̀yà àwọn mọ̀ pé the next thing ni pé undergroundly àwọn máa lọ wá forensic, wọ́n á lọ gba approval lọ́wọ́ kinní kan community NCC. Tó bá gba approval pé àwọn fẹ́ lọ sí MTN, àwọn fẹ́ lọ sí carrier tí bàbá àtẹni yẹn ń lò, wọ́n fẹ́ lọ wo àwọn communication wọn, all these things ni wọ́n máa ṣe. But tíṣẹ́ ò bá sì débẹ̀, táwa dẹ̀ fẹ́ kán jump over it is where the problem is coming in. We are saying what we need to say, although case ti pẹ́, kò ń ṣe fault wa, fault Nigerian police ni. Kìdẹ̀kí tún ṣe fault Nigerian police at times, is the people in power tó ń support evil, because tí a bá ní police ò ṣiṣẹ́, police lọ́gàá náà, IPO tí ò ṣe investigation, tí wọn ò ṣiṣẹ́ wọn dáadáa, ṣé bóyá kọ́gà wọn gbé wọn kúrò bá ṣe ń pariwo yìí? And that is what I say. Tó bá jẹ́ pé script táwọn ọ̀gá wọn ní kán máa play náà play fún wa ńkọ́? And I'm saying it, tá a bá ní sùúrù, ànírójú ọ̀rọ̀. We just be like, a kàn máa lé àwọn nǹkan tí ò yẹ ká lé. Tá a bá tún gba lawyer, public lawyer in 2 months, a máa tún gba another public lawyer in another month, because the public lawyer, òun náà mọ̀ pé láti ṣiṣẹ́ yẹn kó dójú àmì, my sisters and my brothers, òun nídìí kíni, òun nídìí láti hide àwọn information from flittering on social media or out. So ẹ jẹ́ ká, that's what I have to say o. We have to be patient. We have to put our thinking cap. We have to know what we need to do and what we are not supposed to do and what we don't even need to do. If you ask me, bàbá Mohbad lèmi support. Tílẹ̀ ọ̀la bá mọ́, tó bá ní òun fẹ́ lọ sin ọmọ òun, wàhálà pọ̀ jù, I hands off my hand. Tílẹ̀ ọ̀la bá dẹ̀ mọ́ tó ní case òun á ṣe dópin ni, I follow him to the end. Kò sẹ́ni tó lọ́gbọ́n jù àwọn lọ́ọ̀yà tó ṣe yẹn lọ. And thank you, Sister Comfy. Let another person talk.
I think at this junction, we need to support Yomi Fabiyi with prayers, a lot of prayers. He's doing a fantastic job. Nǹkan tó kọ̀ wá ń bẹ̀ ni pé àwọn èèyàn fẹ́ rush ẹ̀. Tẹ bá rí i, ó ti sọ fún wọn pé òun lè.
Mami Jide, Mami Jide, àwọn èèyàn kan kì í ṣe rírọ̀ṣì, wọ́n fẹ́ gba information tó ní lọ́wọ́ ẹ̀.
Òun náà ni mò ń sọ, ẹ jẹ́ kí n land. Òun náà ti sẹ́ẹ̀kì náà ni wọ́n fẹ́ rush ẹ̀ kọ́ kó bò kọ́ sáré gba information. Yomi tẹ́rí yẹn, ó wà rugged o, òun ló ń ṣe ẹran rírọ̀. Ó kàn wọ́n, I'm telling you, ó mọ ohun tó ń ṣe. But wọ́n fẹ́ owó mọ̀ pé ibi tó máa yọ sí nìyẹn. Òun fẹ́ olóòótọ́ èèyàn ni. Ó dẹ̀ fẹ́ brief àwọn èèyàn pé ah, bye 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 bye. It's not that he's giving everything. Àwa náà láti máa sọ pé kó caution ẹ̀ pé rọra máa ṣe kó dẹ̀ mọ̀ ṣẹ́ mọ̀ wọ́n fẹ́ tì yẹn lọ́ fi mú ọ̀rọ̀ rice òfò ẹbọ rice wá. Imagine kẹ́ insult èèyàn bẹ́ẹ̀ yẹn. Kí lọ ṣẹ́ni tó ń ṣe protest ẹ̀ rally kìíní ló máa tún máa mójú mú oúnjẹ? Is an insult. Òun náà ti rí wọn sí, ó ti mọ ibi tó yẹ kóun ṣe lọ. Ọlọ́run á ràn án lọ́wọ́, á dẹ̀ dúró tì.
Ẹ ṣe.
Mr. Comfy. Sister Comfy.
Wọ́n ní Wọ́n ní ó ń ṣe nǹkan lọ́wọ́ ní
Mummy. Question tí mo tiẹ̀ fẹ́ béèrè ni pé ṣé ẹ̀ ń gbọ́?
Go ahead.
Ṣé ẹ̀ ń gbọ́ mi? Jà, mo ní question kan fún yín.
Ẹ go ahead, ẹ béèrè question yín.
Ní mummy Mojísọ́lá.
Mi mọ ó dà pé network mi ló ń ṣe bẹ́ẹ̀.
Ọ̀dọ́ yín ni.
Mo fẹ́
ọ̀dọ́ yín.
Forensic then, sorry, which is phone forensic. Àwọn wo ló lè ṣe? Is it the lawyer or legal team?
Ẹ̀rí tí Àǹtí Mojísọ́lá, what I can just say is that wọ́n ní tí ó bá tó àsìkò àti iṣu, ìdí àlà.
Àwọn wo ló lè ṣe?
We continue every day to talk here and we begin to put information, too much of information out. What I want to say, when we call SAN Shittu, SAN and criminal lawyer from beginning of his career, ó mọ gbogbo nǹkan yẹn bó ń ṣe máa tẹ bọ́tìn yẹn, ó dẹ̀ mọ the next thing tóun máa ṣe. Tí èèyàn bá ti parọ́ mọ́yàn pé mo pè é lásìkò báyìí, mi ò pè mí lásìkò báyìí, ó mọ the next thing pé fọ́ọ̀mù tó máa fèrè láti gba approval láti lọ wádìí nǹkan báyìí. Nǹkan tí mo sọ pé ká rọra, ká fún wọn láàyè díẹ̀ sí i láti ṣiṣẹ́ wọn. Èmi sì mò ń ṣe lọ́ọ̀yà, ká má tiẹ̀ wá sọ̀rọ̀ criminal. I can only call me kí n sọ, kí n fi ẹ̀hónú mi hàn pé báwo ni wọ́n ṣe máa pa Mohbad yìí gbé. Ṣùgbọ́n iṣẹ́ lọ́ọ̀yà láti go beyond and above, màá fi sílẹ̀ fẹ́ni tó ṣe lọ́ọ̀yà. That's the only thing tí mo lè sọ. But máa yẹn, gbogbo àwọn tó máa bá ṣe, gbogbo phone forensic, gbogbo PI tán náà nídìí, ẹ jẹ́ ká wo bó ṣe fẹ́ ṣiṣẹ́ ẹ̀. Wọ́n pè wọ́n ní kò gbúdọ̀ gba case, wọ́n láwọn àbàjá ọ̀nà tó gbà tó fi gba case tó dẹ̀ yìí ṣe, tí ẹni tó ní kó má gbà á tó dọ̀tá ẹ̀. Ẹ jẹ́ ká ní sùúrù, a máa débi tá à ń lọ. Ó lè wá pẹ́ o, torí àwọn alágbára state tán náà wà ń bẹ̀ wọ, àṣírí máa tú. Ẹ ṣé.
Thank you, ma. Can another person can talk o.
Yétì àbí bàbá Samson ọmọ mi rè àbí.
Hello?
Hello.
Mr. Coffee. Yeah, I mean, I don't have anything to say. I've already sent my message. Mr. Yomi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ stay on your platform. We're going to come there when you are on. That's all. Any information and you need to keep it. Bring it so little. Minimize it. It's too much. Then sọ síta. And when people say, "Oh, let him talk, let him talk," àwọn yẹn ló fẹ́ gbọ́. Àwọn yẹn gangan gangan ni wọ́n ń ṣe justice for Mohbad. Àwọn èèyàn kan wà, wọ́n ń ṣe justice for Mohbad. Wọn ò wá, wọn ò fẹ́ justice fún Mohbad. Wọ́n dẹ̀ fẹ́ baṣẹ́ yẹn jẹ́ fún yín ni. Iṣẹ́ tẹ fẹ́, iṣẹ́ yín kò ní bàjẹ́ because you really try, you put all your energy on this thing, and ní agbára Ọlọ́run ẹ máa rí iṣẹ́. Ẹ má jẹ́ kán baṣẹ́ yẹn jẹ́ fún yín. Wọ́n fẹ́ bàjẹ́ fún yín ni o. Wọ́n fẹ́ yẹ kí ọ̀tá yín rí ọ̀nà lọ. Kẹ má the glory ẹ ti gbà nínú ọwọ́ tèmi báyìí because you really try. Mr. Yomi lèmi máa bá sọ̀rọ̀. Gbogbo public lawyer wọn yẹn, wọn ò fẹ́ mi ní straight answer, so èmi ò fọwọ́ sí because I've asked the question: ṣé public lawyer ló máa gbá application wọlé tó bá fẹ́ ṣe investigation ni àbí legal team ti Mohbad? Then there is no straight answer, so they need to confuse me bóyá public lawyer ló ní power or Mohbad legal team. Ìyẹn lèmi fẹ́ mọ̀. Tó bá yẹ pé public lawyer ò ní power on top of Mohbad legal team, then they have to work together. There is no way they have to work together. They can't work on their own because mama baba Mohbad lọmọ ẹ̀ kú, wọ́n dẹ̀ máa ní ta lè stand fún.
I don't understand because gbogbo public lawyer yìí ẹ kàn and Mr. Something, you are diverting to George Floyd. Come on, kí lẹ̀ ń sọ yìí? This is not about George Floyd. And when you are talking about Timothy family, they are unite together and they leave that case to Oriyomi. That is why Falana coming. Falana coming. Only Falana. Kò gbowó, kò gbà kankan. So it's totally different. Ẹ jẹ́ má fi, don't let's compare this Timothy one. The only thing we can compare is that the Timothy family are unite, Aloba family are not unite. That's the difference. Tó bá case yìí jẹ́. So that's my submission. So I'm going to drop my mic now. Thank you.
And before I drop my mic, I just believe that this is just a method to get first-hand information and to hijack information because we already have a senior advocate of Nigeria on the case. And mind you, gbogbo ó ti pẹ́, ó ti pẹ́, it's too far, it's too long tí gbogbo wa ń pariwo yìí. Nigerian government, Lagos government ló make it this complicated for us. If not for Berekete that pointed out at a point that they are not doing anything. And how many weeks were we waiting for them then to turn up? We are waiting for 10 weeks for them to turn up and give us the autopsy result, not knowing that they did not do anything. So tẹ́ bá ka one year, ẹ máa wò wípé ìgbà wo gángan làwọn legal team iṣẹ́ step in, and what have they be able to put to the table since they were working effectively? Then since they start working effectively, ẹ kàn lè sọ pé wọn ò ṣiṣẹ́ with the circumstances surrounding this case, with the power here and power there, they are still able to do some things. At a point, we're having corona seat at 6 6 weeks of 1, 2 2 months. So gbogbo yẹn lẹ máa kà mọ́. Ẹ kàn lè dé sí kẹsọ pé ó ti pẹ́ jù, ó ti pẹ́ jù. We a ti pẹ́ because àwọn ìjọba mú wa pẹ́. They are using delay tactics for us to be where we are now. Now at one day end tó yẹ ká receive the result of our autopsy and everything, ẹ wá ní ká lọ gbé public lawyer kan wá. Ṣé SAN lẹ fẹ́ gbà ni? Because we already have a SAN on this case before. I will say forensic autopsy, forensic investigation is necessary. Yes, we will get there because kò ṣe kan tí any lawyer kan lè sọ pé òun fẹ́ ṣe. They will need a receipt from the court for them to proceed to that. Tó bá débẹ̀, wọ́n á débẹ̀, wọ́n á dẹ̀ ṣe. At this point and the rate that this legal team are working is okay with me. I do not want to know what is going on until when it's necessary for them to bring it to the public. So gbogbo ẹ̀yin ó ti pẹ́, ó ti pẹ́, ó ti pẹ́ yìí, bóyá kẹ́ lọ ra stout, kẹ́ fi gàrí pò ó, kó kẹ́ lè sùn, because kò pẹ́ rárá. Àwọn ẹni tí pẹ́, wọ́n ti àwọn ìjọba ti mú pẹ́ fún wa already. God bless you. I yield my mic. Somebody else can come up now. Have a good evening.
You see what everybody has just said?
Comfy, Comfy o.
Did you see what everybody has just said? Public lawyer will be the spy in the justice for Mohbad. If you are not patient, nǹkan tá a fẹ́ yẹn la máa rà.
I'm here. I'm here. Thank you for that submission. I love that last submission.
Ẹgbẹ́ àwọn ẹlòmíì wọlé.
I love that last submission. Ẹ ṣé gan ni o. Èmi gan mi èmi ò fi gbọ́, èmi ò lọ fún public lawyer. Yes. Mi ò lọ fún public lawyer.
Ó ń ṣe nǹkan tó yẹ ká máa lò àbí public lawyer
Bẹ́ẹ̀ ni o. Because those people, they are just after, they are after information.
Ẹ kalẹ́ o.
Information ni.
Ẹ kalẹ́ o, ẹ kalẹ́ o, ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ o, Prince.
Ẹ kú gbogbo ètò náà látàárọ̀. Ṣe rí ẹ̀ka náà bá ń sọ díẹ̀ nílẹ̀ because at least àkàwé díẹ̀. Ṣe rí àwọn kan wà lórí social media yìí, ẹlòmíì ò kò lọ school rárá, òun ló fẹ́ wá ṣe lọ́ọ̀yà orí social media. Ẹlòmíì bóyá primary six ló ti drop out, Òun lẹ máa rí lórí social media tó máa sọ pé lọ́ọ̀yà, òun náà máa sọ pé lọ́ọ̀yà lòun. Ṣé rí public lawyer tẹ́ fẹ́ gbà yìí? Number one, tí Yomi foundation ló ní, there is no any standard foundation tí ò ní ní lọ́ọ̀yà tiẹ̀. Coroner inquest ni wọ́n sì wà. Kò sí bí lọ́ọ̀yà yẹn ṣe fẹ́ lágbára, bí ò ṣe kàwé tó, tó lóòótọ́, tí ò lè fit in ní coroner inquest. Wọ́n fẹ́ gba lọ́ọ̀yà kan fún, wọ́n fẹ́ gba kíní kan fún. Ṣé rí lọ́ọ̀yà tó bá gbà fún, wọ́n fẹ́ de wọn lọ́wọ́ ni. Àwọn tó gba lọ́ọ̀yà yẹn náà máa give ìgbà tó yẹ pé àwọn ni authoritative fún Yomi. Àwọn fẹ́ máa guide Yomi ni. Ẹ jẹ́ kí Yomi kó fún lọ́ọ̀yà tiẹ̀ kó wá. Tẹ́ bá jẹ́ pé ó need the public lawyer, ẹ jẹ́ kí Yomi fúnra rẹ̀ mú lọ́ọ̀yà foundation ẹ̀ sílẹ̀. Kẹ́nìbọ̀dì má kọ́ má sọ pé wọ́n fẹ́ gba lọ́ọ̀yà kankan fún láti fi kankan. Ṣé gbogbo wọn ń ṣe campus meeting kankan, àtijọ́ àti mu ní gbogbo wọn ń bá kiri. It's not for fighting justice. Majority of these people, nǹkan tó fẹ́ jẹ náà ń wá, ẹlòmíì ò níṣẹ́ nu wọn. Now public kìíní lọ́ọ̀yà tẹ́ fẹ́ gbà yìí, tó bá dé coroner, tó bá wà coroner inquest, pẹ̀lú bí Shittu ṣe wà ń bẹ̀ yẹn, mo fi dá yín lójú, kò ní sọ̀rọ̀ tí wọ́n máa fi parí coroner inquest yẹn, because Shittu is the son, is the most lawyer in that place. Public lawyer yẹn tí ò bá ti wà ní abẹ́
Public lawyer tí wọ́n máa sọ̀rọ̀, radical lawyer ni o.
Wo, ẹ fi gbogbo level yẹn sílẹ̀, wọ́n ń tọ́ra wọn jẹ ni. Àfikún lọ gba SAN. Tó bá SAN tẹ bá dẹ̀ gbà, ó gbọ́dọ̀ senior Shittu in the bar. Tó bá jọ wà as a SAN, tí ò bá senior Shittu, when they call them to the bar, ó máa jókòó ní ibi tí Shittu bá wà. Ẹdìyẹn mú. Number two, public lawyer tẹ fẹ́ gbà yẹn, tí bàbá ò bá ti lọ́wọ́ nínú ẹ̀, because àwọn adájọ́ á béèrè pé ta ni wọ́n represent, who are you represent? Tí ò bá ti sí ní legal team bàbá, ó gbọ́dọ̀ sọ ẹni tó fẹ́ represent nǹkan tó lè jẹ́ kó sọ̀rọ̀ náà. Àwa lòun represent public, wàláì kò ní sọ̀rọ̀, adájọ́ kan máa lè jáde ni.
Wọ́n sì máa approve ẹ̀ kó tó sọ̀rọ̀.
Wọ́n gbọ́dọ̀ approve ẹ̀, ó gbọ́dọ̀ lè sọ ẹni tó ń fẹ́ wá represent. Ó lè àwọn witnesses tí wọ́n pè wá yẹn nìkan ló lè mú lọ́ọ̀yà wá tí wọ́n máa allow wọn kan sọ̀rọ̀, because àwọn wà nù case yẹn. But when you are talking of public,
Wọ́n máa tún lọ tò ní, wọ́n tún lọ apply.
Ó máa tò ní, ó máa lọ apply under the magistrate lawyer tó ń ṣe coroner inquest yẹn lọ́wọ́. Ó dìgbà tó bá approve ẹ̀ ní. Tí ò bá approve ẹ̀, kò lè sọ̀rọ̀. Ó kò máa warm bench ni, and you are wasting money. Ṣe rí, wọ́n fẹ́ ṣe forensic investigation yẹn, wọn ò lè ṣe ní coroner inquest. Ẹ má máa jẹ́, ẹ má máa rush. Gbogbo nǹkan ló ní stages. Ó dìgbà tó bá dé criminal law, ibẹ̀ yẹn náà máa ti ń ṣe. Wọ́n máa ní òkè ó pé lágbájá jọba yìí, ó pé jọba kèrè òkè rọlùpàá òkè. Wọ́n dẹ̀ máa apply fún òkè, a fẹ́ lọ gba forensic, phone forensic. Adájọ́ high court lẹ́sẹ̀kẹsẹ̀ bí tó yẹn ń sọ̀rọ̀ náà máa apply kíní náà máa apply. Wọ́n máa ní òkè kọ́ lọ sí communication, kọ́ lọ gbà. Ìyẹn ò nídìí iṣẹ́ ọlọ́pàá nínú. Lọ́ọ̀yà Shittu ló máa apply lẹ́sẹ̀kẹsẹ̀ ńbẹ̀, wọ́n máa lọ gbà á ni, wọ́n máa fún wọn lẹ́sẹ̀kẹsẹ̀ ni. But wọn ò ní ìdí ẹ̀ ní coroner inquest. Kò sí nǹkan tó fẹ́ fi ṣe ń bì báyìí. Gbogbo nǹkan ló ní stages ti tiẹ̀. Finding, court finding ní coroner inquest is not to sọ pé lágbájá kan ló jẹ̀bi, tàmẹ̀dù kan ni ò jẹ̀bi. No investigation pé òkè, kí ni nǹkan tó pa ọmọ yìí, ta ló lọ́wọ́ ń bẹ̀, ta ló lọ́wọ́ ń bẹ̀. Oníkàlùkù máa kàn máa give evidence, gbogbo wọn dẹ̀ wọ́n máa kọ sílẹ̀. Ìgbà tí ìyẹn bá give report yẹ lọ sí state government, Ministry of Justice, àwọn ọlọ́ṣẹ̀ máa ní òkè, Ministry of Justice, which is Attorney General of the state, ìyẹn ló ṣe máa pe prosecutor ẹ̀. Tí Shittu gan ò bá like prosecutor tó pè yẹn, ó lè file fiat wípé we need a private prosecutor, which tó dẹ̀ máa approve fún, and he can handle that one as bí Falana ṣe ṣe ti Timothy. Ìyẹn ni tí òun máa wá dúró as prosecutor fún gbogbo àwọn tó bá kó wá síbẹ̀. Case Timothy yàtọ̀ sí ilé, ìyẹn ò ní coroner inquest nínú.
So ẹ má kánjú because pé bẹ́ẹ̀ ṣe ń kánjú tẹ́ ẹ lọ gbẹ́lẹ̀, ẹ lọ gbẹ́lẹ̀, ẹ kàn máa complicate case ní at the end of the day, ẹ kàn rí pé gbogbo kíní ẹ kò ṣiṣẹ́. So nǹkan tẹ́mi kàn fẹ́ sọ lórí ẹ̀ nìyẹn, because gbogbo argument àjọ argue látẹ̀kọ́ yẹn, nígbà tí owó yẹn kàn yún everybody lára tẹ́ fẹ́ máa ná ni, because that is not the right way.
Thank you, sir. Thank you very much, sir.
Thank you, sir.
Ẹ ṣé gan, thank you, thank you.
Is very important. Mo ti gbọ́, ẹ̀yà gbọ́ gbogbo orí kò yé, no one knows it all. So òun náà fi enlighten wa yẹn. Ẹ ṣe, God bless sir.
Yeah, let's use the money for empowerment for people that need money to do business.
Ẹ ṣé gan.
That is okay. Thank you.
Èwo tún ni mummy Yétì sọ yìí? Money for empowerment. Ibo lówó náà wà? Ṣé owó kan ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ yìí tán tọ́jú pamọ́?
Ṣé ẹ̀yin bá wọn dáwọ́ ní mummy Yétì?
We can't say now.
Owó tí wọ́n lọ sọ o. Owó wọn tó dà bẹ́ẹ̀ bá wọn dá
Owó ta
Ó ga. Ẹ ṣé gan, thank you so much, everybody. Mi rò pé lómi fẹ́ wá sókè mọ́. Ah, ok, àwọn èèyàn wà nísàlẹ̀. But ó dà pé network wọn ò dáa. Network àwọn èèyàn ò fi bẹ́ẹ̀ dáa. Ẹ máa sọ̀rọ̀ yín o. Hello, ẹ bá wa sọ̀rọ̀.
Ẹ káàsán.
Ní ta ló ń sọ̀rọ̀?
Hello, ẹ káàsán. God is King ló ń sọ̀rọ̀.
Ó kẹ́ máa sọ̀rọ̀ yín lọ.
Ok, ó dà pé lómi ń sọ̀rọ̀ òbí.
Tí a dá lórí platform yìí willingly ni Yomi ò demand owó yẹn lọ́wọ́ ẹ̀.
Ta ló ń sọ̀rọ̀? Ta ló ń sọ̀rọ̀? Ibo ni kinní tí ń jáde?
Wọ́n dáwó fún òun bọ́dà láti. Ẹ̀yin.
Hello.
Ẹ̀yin lẹ ń gbọ́ ànádá kinní bẹ̀ yẹn.
Hello, ma.
God is good.
Oh, ẹ má bínú.
And is king.
Yeah.
Ok, ó yẹ máa sọ̀rọ̀ yín.
Ẹ káàsán ma o, Aunty Comfy. This is my first time joining you. I've been really trying to, and mo really appreciate iṣẹ́ tẹ̀ ń ṣe. Ọlọ́run á ṣagbára dọ̀tun, a ní fi irú eléyìí san fúnra wa. Mo kàn fẹ́ chip in one or two things ni o. I've been hearing everybody opinions and ideas and all that, which is very, very informative, very helpful and all that. Nǹkan tí mo kọ́kọ́ fẹ́ sọ, few days ago, because mo máa ń wò yín náà back and forth on Facebook, and mo feel pé first time tí Mr. Yomi máa lọ sọ́dọ̀ Kudi, ó gbà tó wọ́n deliberate ọ̀rọ̀ and all that, ó sọ pé personally òun ní personal issue, òun ò náwó láti máa fi fund gbogbo kínní, ń pé but òun lè volunteer òun, ń pé ṣẹ̀mù kún agbára nǹkan tóun bá ní. And if I could remember vividly, Kudi òun ló volunteer pé kọ́ máa worry, pé wọ́n máa support and all that. Ó wá di pé ó wá di ní tó yẹ pé ó fi máa embarrass ẹni yìí. Mo kàn tiẹ̀ fẹ́ béèrè ni pé ṣé téèyàn bá tiẹ̀ volunteer rẹ̀ tó dẹ̀ lọ ń sí gbogbo ibi tó ń lọ tẹ́ pé a dẹ̀ ń rí, and ṣé kó fẹ̀mí ẹ̀ wéwu ni? I mean, God forbid, ìgbà tó sọ pé wọ́n threaten òun, ṣáà mọ nǹkan tẹ́ni yìí ń go through ni. Ah, síbẹ̀ náà oníkálukú wà ní different places. A kàn meet ní on the street of internet láti suggest and all that, but ẹni yìí ló ń lọ sínú whatever tó ń lọ káàkiri street and all that, and ká dẹ̀ mọ̀ pé Naija tàwa yẹn, information kò ń pẹ́ kó tó di pé ó rampart. Tó bá lọ kidnap ẹni, àbí kó lọ dènà dé, àbí kó lọ ṣe ní jàǹbá, wọ́n ṣáà máa sọ̀rọ̀ náà nìyẹn pé kinní kan kinní kan gbá ṣàwọ̀. And embarrassment tí Kudi wá fún ẹni yìí, because Island mo ti school in the early 80s. Tó bá yẹ pé Lekki, ó sọ pé ọ̀rẹ́ òun ní hòtẹ́ẹ̀lì ní Ọbalẹ́ndé. Ọbalẹ́ndé sí Lekki kò ń ṣèrìn 2 hours. So why expect pé torí pé ọ̀rẹ́ òun ní hòtẹ́ẹ̀lì ńbẹ̀, Ẹni yẹn dẹ̀ ó dẹ̀ fẹ́ ṣe nǹkan ní Lẹ́kì, kó wá lọ sọ́ba léńdé, kó lọ sùn, kó yẹ tó wá padà wá. I mean, mo kàn ń wo insult tí Kudi yìí, mi ò mẹ́ni, mi ì mọ nǹkan tó fi rẹ̀ pè. She's so rude, she's so ó lack understanding, she's so ignorant, and ignorance here ó cause arrogance here. She's so not, mi ò tiẹ̀ mọ bí yẹn máa describe o lady yìí. And to top it up, I mean, tó wá tẹ̀ máa lu Yomi lọ bóyá a year or two, Yomi ò ń ṣe baby náà, wàá kò dẹ̀ máa lárúkọ márùn lórí gbìgbìgbì pé wọ́n ló ń bọ́ wọn. Ẹni sọ pé òun ò fẹ́ wàhálà, tó wàá máa compensate òun fún nǹkan tóun bá ń ṣe voluntarily ní kò force anybody. Ẹ fóun ní kò tó wá máa fún òun and all that. Ó ẹ̀ ṣe wá gbé síta nǹkan tó yẹ kó ṣe ní bòńkẹ́lẹ́ pé òkè à nǹkan bá bàbá tó bá tẹ̀ pé misunderstanding wa mo rí nínú.
Ẹ tó pín rice tó ya fọ́tò ẹ̀ sí.
Can you imagine? Ẹ wá ní kó máa odindi baálé ilé, odindi ẹni tó bí ọmọ, kó máa dúró síbi tó ti ń pín rice. I mean, what kind of insult is that? Mi ò lè bá ọmọ 15 years, ọmọ tó wà, ọmọ mi tó gan ló, mi ò lè bá sọ pé ọmọkùnrin ó ní nǹkan ká ní pé obìnrin ń sìn á tún máa sọ pé òun sáré lọ máa gbowó oúnjẹ. I mean, mi fẹ́ understand Kudi tí ò bá yẹ pé alábọ̀dé èèyàn ni. Mo really lash tongue ẹ̀ lórí TikTok ẹ̀, mo fi nasty message ẹ̀ pé I'm expecting your respond kí wá fún ẹ tán. You be talking from both sides of your mouth. Wọ́n sọ pé ọ̀ka ìwé wo ló kà tó kọ́gbọ́n orí mọ́? What is your problem? Ṣé wọ́n ló kọ́ kàwé ni? Kí ni issue lẹ̀gan? Colour wo ni ìṣòro ẹ̀ gangan? Ìwọ náà ló máa sọ pé, ah, ìgbà tí spending wá sórí kìíní ẹ̀, orí mi kún, ojú mi kún, etí mi kún, gbogbo ọ̀rọ̀, ah, tẹ bá gbọ́ ilẹ̀ máa la ló máa ṣe kọ́ àárín nǹkan kan. Ó máa ba gbogbo ẹ̀jẹ̀ ṣáà ni. Who are you? Kí ni problem ẹ̀? So mo nǹkan tó wá tẹ̀wá ń dùn mí ni pé bó ṣe wá ń stain ẹni yìí, ẹ dẹ̀ mọ̀ pé ọ̀tá pọ̀ ju ẹni mi lọ. Gbogbo àwọn ọbẹ̀ yẹn sọ ojú ara wọn sì wọ́n ní ṣó tán, wọ́n ti dà wọ́n lédèrú, wọ́n máa ṣe ẹlẹ́yà, wọ́n máa ṣe gbogbo ẹ̀. So àwọn tí wọ́n fẹ́ kí kíní ìgan kó come to fusion wà tó yẹ pé wọ́n fẹ́ ká rí closure whatever tó ń go on yìí. Ṣé understand? Because èmi ò mọ àwọn ọ̀rọ̀ yẹn sọ dáadáa like that, but mo kàn really fẹ́ put it together pé honestly, Kudi, she is issue here, she's problem here, and if care is not taken, she should just let go. Kò ń ṣe dandan kó join justice for Mohbad. If she's not there, they will still carry on, things will still move on. I mean, kí wọ́n ti pé 50 years old kó máa behave bíi pé ọpọlọ 15 years ló wà lórí ẹ̀. Kí ni problem? Wọ́n kó ló máa 15, everybody, èmi tí mo ń bẹ̀ sọ̀rọ̀, I'm in my 50s. Kí ni problem ẹ̀? Kí ni kí o máa, I mean, a whole grown ass man kó dẹ̀ máa embarrass ẹ̀ ní public. Ó wá ń sọ bíi pé ó ń scam, bíi pé ó fẹ́ gbowó. Owó wo ló fún? Owó tí ò tó £50 àbí 50 àbí whatever euro tó ná. Ó sọ from my own head hand money, mo jáde 100,000. Then ẹ jọ, Sister Comfy, tẹ bá wà mí bá ṣe rí man Mr. Akin yẹn, because mo gbọ́ ní ìjẹta àbíjọ́ sọ pé máa yẹn gan ti wá sórí platform yín rí. Then ó ti ẹ jọ ẹ message wọn. That man is free to go anywhere. This is street, I mean, this is social media street. Kudi ò lè sọ pé nítorí pé ẹni ẹ̀dẹ̀ tí wá sọ́dọ̀ òun, dandan dandan ibẹ̀ ló máa dúró sí. No, tó bá ń fi oògùn mú everybody, kò ń ṣe everybody. Kí ni problem ẹ̀?
Àtìgbà tí máa yẹn dà pé bíi ẹ̀mẹ́ta ni máa yẹn wá sí bíbá.
Ẹ máa message wọn mà, ẹ message wọn. Ẹ má sọ pé obìnrin yẹn nìkan, ẹ message wọn sọ ni mo sọ, ṣé ó fẹ́ fẹ́ máa yẹn ni?
Ẹlẹ́ẹ̀kejì tí máa yẹn wá dé, tí máa yẹn wá wá, má ṣe mọ ẹni tí mi ò mọ̀, mi kàn tẹ̀ mọ̀ wọ́n rí, because àwọn tó máa ń sábà wá síbà, bó tẹ̀ ṣe comment section, at least mo máa ṣì ní memory wọn. Mi ìmọ̀ máa yí rí máa yẹn kàn ṣáà ní àwọn náà wà ní panel, wọ́n wà ní panel ìjọ yẹn, wọ́n ṣáà ní pé ẹ pé Comfy, pé kí n send account number èmi wọn. Ah, mo wà shocked. Account number bíi ti bò ẹ fẹ́ set me up? Irọ́ o, irọ́ o, torí báwọn anti justice ṣe ń ṣe nìyẹn o. Tẹ máa Àbí pé kẹ wá send owó sí mi tán sìn ká lọ máa yọ receipt níbì kan, èmi ò dẹ̀ ní ìdẹ̀ dá débẹ̀ yẹn, because tí máa rí irú nǹkan bẹ́ẹ̀ yẹn, èmi mo máa ṣe ti tèmi. So ọ̀pá irọ́ o, irọ́, mi ò fẹ́ àwọn tó máa fúnyàn ní tó máa yọ receipt sí tàbí tí wọ́n máa tó máa sọ pé kọ́ńfì ń gbowó tó máa fi set me up. Báyẹn ṣáà wọn á rẹ́rìn á ní pé no, pé no, no, pé àwọn kàn láìkí iṣẹ́ tí mò ń ṣe nìkan kan bẹ́yẹn. So later tí máyẹn ṣáà ṣe máyẹn ṣáà convince mi pé àwọn ò kì í ṣe anti-justice. So later bá a ṣe ṣe tán báyìí, already máyẹn dẹ̀ ti lọ send, wọ́n ti lọ chat mi ní inbox pé kíní kan, mo ṣáà fún ọ ní account number, wọ́n á fi nǹkan síbẹ̀. Ó dẹ̀ di ọjọ́ kejì, mo dẹ̀ wá kí wọn pa, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ daddy wa yìí ò, nǹkan kan bẹ́ẹ̀, wá pé no, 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 no. So láti ìgbà yẹn báyìí, mi nǹkan dẹ̀ rí wọn mọ́ o, àfìgbà tí mo dẹ̀ wá rí wọn lọ́dọ̀ Yèyé Kúdí.
Sister Comfort. Sister Comfort.
Ṣẹ́ mọ̀, mo wò pé a pé ṣèbí pé ṣèbí a ṣe justice so kò ní meaning kò ní meaning.
Sister Comfort. Bẹ́ẹ̀ ni mà, ẹ máa gbọ́ ẹ̀yin ẹ̀yin ṣé ẹ̀yin ẹ wò, you are my saint too. My English name is Comfort. Tó ẹ̀ bùtẹ̀ ṣe mo ṣe like yín number one. Ṣé ti rí àyín na social media space, everybody is entitled to anybody. Kúdí ò lè mú anybody má bẹ́. Ó ti ó lè ní mo rántí ijọ́ kan tí mò ń wo show ẹ̀, máa yẹn wá promise pé lágbára Ọlọ́run, tá a bá rí justice fún Mohbad, òun promise pé òun máa fún Kudi ní 2 million, òun máa fún bossman nílé ilé. So owó yẹn ó ti wọ́ lójú pé ah, òun nìkan ní team òun yẹn nìkan náà ni òun ní kí máa yẹn máa ṣe fún. Èmi fẹ́ bèrè pé ṣé wọ́n ní relationship ni? Wọn ò ṣáà fẹ́ra wọn. Ṣebí justice ló pa everybody pọ̀. That man can decide to come to your page, can go to Boda Lati's page, Bukky Jesse's place, can go anywhere he chooses to go. He's a grown up ass man. Àti tó bá yẹ pé nǹkan kan wà láàrùn àti Kudi tẹ́ pé ó fẹ́ máa control, máa command everybody. Kò sí baby ń bí báyìí. Ẹ chat man yẹn up, ó ti yé yín, ó máa fẹ́ ká a máa drag Kudi fúnra rẹ̀, orí ẹ̀ máa ó máa straight up. Ẹ chat man yẹn, he is free to go anywhere. Man yẹn máa tó bá sọ̀rọ̀ á dẹ̀ pé ó ń bẹ̀rù Kudi. Ìgbà mi tó bá máa ń gbà kí ló ń ṣẹlẹ̀ gan-an, tó bá yẹ pé justice lélẹ̀ pé tí ò ní nǹkan mi ni, ó fẹ́ curve everybody, ó fẹ́ shoulder everybody, ó fẹ́ bu everybody ní a máa sọ courtroom ní títòun why tó ṣe ń segregate everything, tó bá mọ̀ pé ó ní pé together we stand, divided we fall, ó lè wà together. Then out of the justice is not by force. Wọ́n máa select àwọn èèyàn, wọ́n máa ṣe lè ó lété alábòsí eléte èèyàn. I don't know, mi mo bó ṣe grow up. Ẹ má sọ pé kinní o, tẹ bá rí chat man yẹn, ẹ chat ẹ up, ẹ invite ẹ over, everywhere kó lọ. He is free to go anywhere and everywhere. Nǹkan tí mo kàn fẹ́ chip in nìyẹn, kọ́lọ́run ṣàjọ kí gbogbo effort wa kó má já sásán. Ah, mi ì mọ ọba ẹ máa support. Yes ma, mi mọ bá ẹ máa support brother Yomi o, whatever o, but reputation ẹ nìyẹn kọ́ ṣàṣẹ mọ̀ kọ́ máa lọ máa bàjẹ́ and all that.
Ẹ ṣé gan ni, thank you so much for your
So ìyẹn ni we stand for, for each other. Life is too short for all this wahala. So ẹ ṣé Michael Shema, God bless you.
Thank you so much. Ẹ ṣé gan ni. Yes, Nikki. Nikki. Nikki, ṣe wà ń bẹ̀? Abisola. Èmi ò mi tẹ̀lé chat wọn náà dó àwọn suggest nínú bọ̀, ah, ó máa dàbí ìgbà téèyàn bá ń force èèyàn ṣẹ́ wọn kò dáa. Mi ò lè ṣe é.
Oh, Madam Comfy. Hello, ma. Ẹ kú iṣẹ́ o.
Amazing, ẹ kúrọ̀lẹ́.
Ẹ má bínú, mo wà kí ni mo ní kí n bá yín sọ̀rọ̀ wẹ́rẹ́ ni.
Yes, ma.
Ẹ jọ̀ọ́, ẹ má chat máa yẹn up o. There is no point. Kò need. Ẹ fi máa wọn sílẹ̀ ní ọ̀dọ̀ ẹni tó ti wà. Tí Ọlọ́run bá máa mú èèyàn tí yín wá, ó máa mú èèyàn yín wá bá yín. Ṣé ti gbọ́? Ẹ jọ̀ọ́, nǹkan tí mo gbọ́ nìyẹn tí mo rò pé there is no point, because tẹ bá lẹ chat máa yẹn up, tó bá lọ tún sọ fún Kúdí, ṣe mọ̀ pé it's going to be a disgrace. Kò wọ́ ọ̀tẹ̀. Tó bá fẹ́ wá sọ́dọ̀ yín, ẹ jẹ́ kó wá. Tó bá wù Kúdí láti mú mọ́lẹ̀, Kó mú mọ́lẹ̀. Èmi kàn mọ̀ pé òyìnbó níyàwó máa yẹn. Àwọn dẹ̀ dàbẹ́ pé bóyá either kó jẹ́ China or kó jẹ́ America ni máa yẹn wà. Ó dẹ̀ máa ń wà very very financially supporting the team. Kán tó sọ̀rọ̀ báyìí, a ti sọ pé ó máa gbowó báyìí lẹ̀. Kán tó ṣẹlẹ̀, a ti sọ pé ó máa gbowó báyìí lẹ̀. Torí èmi máa ń wà lórí comment section. Most of owó tó ń dá ń bẹ̀ yẹn, òun ló máa ń dá. In fact, tó bá dìgbà míì, kí ni máa ń sọ fún Kúdíá ní àná, no, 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 Mr. Akin, no, ẹ ṣẹ̀ṣẹ̀ ṣe kan ní ẹ má wulẹ̀ ṣe yẹn mọ́. Ìgbà kan tán náà fẹ́ gba bọ́ọ̀sì, Mr. Akin ní ìlú ni ẹ jẹ́ kí n send owó nínú ó ní ṣe bẹ́ẹ̀ ṣẹ̀ṣẹ̀ fún yàn lówó kan ni ẹ má tún fún yàn kinní mọ́. So the man is always willing to help, torí mo rò pé bóyá kò ní àwọn ọmọ tó kéré, bóyá àwọn ọmọ ẹ ti dàgbà dẹ̀, bóyá ti wà lóyìnbó ti pẹ́, tó dẹ̀ pé ṣe mọ̀ dollars yẹn tó bá ti ṣe tàbí euro, ẹ mọ iye tó máa jẹ́ Nàìjíríà. Náà bá ṣe $100 lásán, that is about 160 something thousand. So ẹlòmíì dẹ̀ ní ó mọ iye tó ń gbà lójúmọ́, so ó máa ṣáà máa fún ọ lówó. And then mọ̀ tó bá ti mú ẹnìkan mọ́lẹ̀, ó ti mú mọ́lẹ̀ lórí ibẹ̀ yẹn nìyẹn. In fact, tó bá ti dé báyìí, ó máa ń ṣíà kinní ẹ̀ lọ sọ́dọ̀ bàbá yẹn ni pé ẹ bá mi ṣíà sí Mr. Akin, mo ti wà lórí kinní. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má ṣe competition pẹ̀lú ẹ pátì, ẹ jẹ́ kó máa ṣòṣì orí ẹ̀ tó ń ṣe ń bẹ̀, because kò mọ̀ wípé at times téèyàn bá dàgbà, èèyàn gbọ́dọ̀ ní ọpọlọ lórí. Kò ń ṣe gbogbo àwọn tó dàgbà náà lórí wọn máa ń pé, torí so many things tó ti bàjẹ́ nínú justice for Mohbad lórí àfẹ́mí àfẹ́mí àfẹ́mí. Ẹ rí i pé mò ń sọ lẹ́ẹ̀kan pé ìwọ òjú mi, èmi òjú ẹ, ó ti pọ̀ jù. Òun gan ló ń da justice for Mohbad rú, pé kó ṣáà jẹ́ mi ni mo wà ń bẹ̀, èmi ni mo kọ́kọ́ gbọ́ information, èmi mo kọ́kọ́ ṣe ilé ẹjọ́. Ṣé competition là ń ṣe lórí ọ̀rọ̀ justice for Mohbad ni? Nǹkan tó ń ba justice for Mohbad jẹ́ gan ni, kò sí nǹkan míì. Tí gbogbo ó sì bá lè wà level headed, tí wọn rò pé dandan dandan kọ́dọ̀ mi ṣàlélẹ̀ ṣe jáde bẹ́yìn ṣe ń ṣe ni, I mean, we will have gotten far. In fact, I máa go to the point of even seeing the justice, but with this head up pé èmi ni mo gbọ́dọ̀ gbọ́kọ́ sọ, èmi ni mo gbọ́dọ̀ wà ń bẹ̀, and they are using this justice for Mohbad to make money. Ẹlòmíì ojoojúmọ́ á jókòó sórí kinní, àtọ̀sán àtòru àti gbogbo ẹ̀ bú ọ̀rọ̀ tí ò yẹ kán gbé wá social media, ọ̀rọ̀ ráìsì, ọ̀rọ̀ òṣì, òun náà máa gbé wá sọ. Ẹ̀jọ́ torí Ọlọ́run, torí tí mo ṣe gòkè pé jọ, ẹ má chat máa yẹn o, ẹ fi máa yẹn sílẹ̀ fún Kúdí o, kó máa bá yí o. Ọlọ́run á mú èèyàn tí yín wá lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń ṣe ni kẹ́ ẹ ṣe máa ṣe lọ o. Sisi Comfy, Ọlọ́run á dúró tì yín o. Ẹ ṣé, kẹ́ni nice day. Thank you for allowing me to talk. Thank you, bye.
Ẹ ṣé gan ni mà, thank you so much, thank you so so much. Nikki ṣe wà ń bẹ̀, Nikki ò tí sí ń bẹ̀, ẹ̀ sí ń bẹ̀, okay. And God's protection.
Ẹ káalẹ́ mà o. Kò sí nǹkan náà mọ́ ṣá fẹ́ sọ náà, wọ́n ti sọ, a ti sọ gbogbo ẹ̀ náà tán lálẹ́ ẹ̀. Ọba tó kó wa yọ lọ́wọ́ ẹbọ. Inú mi ti ẹ̀dùn pé kò sí anybody tó jẹbọ. Ó dùn wọ́n bí wèrè. Àwọn alásọdùn crunchy ṣáà lọ yí padà kúrò nínú ìwé ẹ̀ṣẹ̀ kí Jésù tó ká ẹ mọ́bẹ̀. Ilé tó ń pariwo kiri pé ẹ if you hold don't forget that whenever you are talking about Yomi, make sure that you hold kí lórúkọ yìí, Lagata. Lagata is responsible because he was the one that bring him in. Olóyìnbó òfò, olóyìnbó abàmì. Tó bá jẹ́ pé báwọn English tẹ́ ẹ̀ ń sọ yẹn, tó jẹ́ pé bọ́n ṣe ba English, bọ́n ṣe ba àlù English wọn jẹ́ nìyẹn, bóyá ẹ rí bí bá tì, bóyá ẹ rí bí lọ, kọ́lọ̀ ń dá kábọ̀kàn fún yín léèwé, kọ́lọ̀ ń kó yín padà wálé, kẹ́ ẹ wá faramọ́ ibi tẹ́ ẹ ti bàjẹ́, kẹ́yìn náà wá jẹ inú ẹ̀ṣẹ̀ yẹn díẹ̀. Ẹ̀yin kówèrè kówèrè burúkú àwọn olóyìnbó ìsọnù. And moreover, public lawyer tán bá máa gbà, tó bá jẹ́ pé Mr. Yomi náà ti faramọ́ public lawyer, kán jọ kán mọ̀ wá public lawyer oníwótòwótò o, kán mọ̀ wá public lawyer oníwótòwótò tó yẹ pé á tó wá máa já information fún àwọn ará bí. Àní afẹ́kẹ́ tí àwọn ará bí báyìí bí crunchy and gbogbo wọn yẹn, afẹ́kẹ́ tí wọ́n di sí information àtẹ̀kán gbọ́ nǹkan kan. Ṣé rí ẹlòmíín wà gan sef gan tó yẹ pé tó bá ń gbọ́ information gan, kò sí ọ̀nà àbáyọ. Ó ti yé yín, kò ní sọ̀nà àbáyọ mọ́ àwọn.
Mo ní kí sóbo yín, ẹ wá máa pariwo lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Kí ló dé? Kí ló dé? Kí ló ṣe yín gangan? Ṣẹ́yìn lọmọ yín kú ni? Kí ló ṣe yín? Kí ló ṣe yín? Ẹ kàn ṣáà mú gbogbo ẹ̀ tó lé. Ẹ̀yin gangan náà ń bá wípé àgbà yín ò ní dalẹ̀. Àgbà ẹ̀ tó lé rárá, ẹ̀ mọ létò, ẹ̀ ṣe kankan láti January, láti ìgbà tọmọ yẹn ti ń wá justice. Ìgbà tẹ́ ẹ wà ń bẹ̀ kò àpáàsì lórí justice yẹn, àfẹ́ẹ̀lì lórí justice, aṣáwà dúró bí omi adágún. Àtìgbà tẹ́ ẹ̀ ti gbọ́ information, tẹ́ ẹ̀ gbọ́ pa, gbogbo èdè bẹ̀rẹ̀ sí ní lọ smoothly. Ayé dẹ̀ ń da, inú Mohbad gan dẹ̀ ń dùn. Ìyá ẹ̀ kọ́kọ́ bá Wùmí jà, gbogbo èdè ń lọ to the extent tó yẹ pé ṣèbí a gbọ́ pé wọ́n ní ṣèbí òní Mr Samson sọ̀rọ̀ tó ní pé òun dì mọ́ Abọ́sẹ̀dé ọ̀rẹ́ mi tó lòun dì mọ́ tó ní kinní kan. Ṣèbí ìgbà tí Mr Yomi wọlé síbí báyìí, ṣèbí ìgbà wọn ni àwọn tí Wùmí fúnra wọn tó ń gbà fọ́gà wọn pé yes, Wùmí dàbí pé ejò ẹ̀ lọ́wọ́ nú Mr Mijojo yẹn, ṣèbí tí Wùmí ni tẹ́lẹ̀. Ṣèbí ìgbà tí bọ̀bọ̀ yìí tí Yomi wọlé, ṣèbí ìgbà yẹn ni ìmọ́lẹ̀ ń tàn sí gbogbo ẹ̀ tí everything dẹ̀ ń lọ smoothly smoothly. Ẹsẹ̀ Yomi mà da o. Kí ló dé? Kí ló dé? Ẹ má kú o. Gbogbo ẹ̀yin tẹ́ ń wá, gbogbo ẹ̀yin tẹ́ ń wá kí náà ti ń pè, tẹ́ ń wá information, WhatsApp group, say no to WhatsApp group. Ẹ lè gbọ́ pa, ẹ lè gbọ́ nǹkan kan. Best thing, ẹ yára yín ní brain. Ó ti yé yín. Tẹ́ ẹ bá rí nǹkan ṣe, tára yín bá ń gbóná, ẹ lọ lògùn ẹ̀jẹ̀. Tára yín bá ń bù wàìwàì mọ́ṣọ, ẹ lọ lóògùn ẹ̀jẹ̀, ẹ lọ lóògùn ẹ̀jẹ̀ kẹ́ ẹ fi ra yín lọ́kàn balẹ̀, because pé ẹ máa gbọ́ nǹkan kan yẹn, F9 lẹ mú ń bẹ̀, òkò yín ò ní so. Ẹ lè gbọ́ nǹkan kan, ẹ lè gbọ́ anything. You cannot hear any information again because a ti gbọ́n, a ti mọ àwọn tó ń dà wá láàmú, a ti mọ àwọn tó ń ṣe. Ẹ wo irú Crunchy Queen yẹn náà. Ìgbà wo ni Crunchy Queen bẹ̀rẹ̀ justice tó náà ti sáré lu agogo ohùn, tó náà ń réyàn tó jẹ́ pé ó Lagata, Lagata is responsible? Ó kí ló dé, mummy Crunchy? Kí ló dé? Kí ló ṣe yín? Kí ló ṣe yín? Kí ló ṣe yín? Ẹ kọ́kọ́ lọ rán aṣọ yín, ẹ kọ́kọ́ lọ rán ibi tó ń dùn yín, ẹ lọ rán mi mọ̀kan tó ń dùn yín. Òun náà sọ pé fi justice gba pátá ń di yín yẹn. Ẹ tún ń pariwo, ẹ kú ní ìtìjú, ẹ lè tó lé, ẹ lè bá wa youth sọ̀rọ̀, ẹ ní ìtìjú. Common ordinary justice wọ́n fi yẹ pátá ń di yín. Òun kọ́ ni wọ́n sọ fún wa, ẹ̀kọ́ ni BJ sọ fún wa. Ẹ rí nǹkan ṣe sí, ẹ rẹ́ omi gbé kaná, ẹ rẹ́ bàtẹ̀, ẹ rẹ́ yàtọ̀ sí ẹ tún lẹ́nu àti sọ̀rọ̀ ládùúgbò bọ́n ṣe fi justice gba pátá ní díẹ̀. Odidi àgbàlagbà tó láwọn ọmọ ńlé, ìwọ ló wá fẹ́ wá búyọ̀ mí. Ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Wùmí tó pa Mohbad ni ò mọ̀ jẹ́ ká rọ̀rọ̀ sọ o. Irú Crunchy náà, irú Crunchy tó jẹ́ pé wọ́n sáré lo simple word JFM, J simple JFM lọ́ fi sáré fọwọ́ wọ́ pátá mọ̀mọ́ sẹ́gbẹ̀ẹ́. Ẹ má mà tẹ̀lé ọ̀rọ̀ ẹ̀, torí tẹ́ ẹ bá tẹ̀lé rẹ̀, wọ́n ṣe máa yẹ pátá tí yín náà sẹ́gbẹ̀ẹ́ nìyẹn. Wọ́n yẹ pátá ẹ̀ pẹ̀lú ọwọ́ kan, wọ́n sáré kì í sí, wọ́n sáré yọ wọ́n á jáde síta, wọ́n á ń pariwo. Ṣé o fẹ́ kí Làgàtà tún gba pátá dí ẹ? Làgàtà gan ò dẹ̀ lè ṣe kinní yẹn fún ẹ, torí kíni? Làgàtà ò kì í jẹran bíi tiẹ̀. Eléyìí tó rùn ẹ kí bí reborn baby táwọn òyìnbó ṣe ń ṣe jáde yìí, ọrùn ẹ wá kí, ọrùn ẹ kí bí reborn. Aláìní ìtìjú, àgbàyà òṣì, àgbàyà òfò. Ẹhẹ, ẹwọ tún ní Zino, kí ni Zino tún ń ṣe ń bí? So ẹ jọ.
God protection, má kọ̀ wá ní kọ̀ọ̀kúkọ̀, ọmọ iléèwé làwà o.
Ẹ èmi mo fẹ́ kẹ́ ẹ mẹ̀yàn tẹ́ ń tẹ̀lé ni, mo fẹ́ kẹ́ ẹ wo Crunchy. Mo fẹ́ káwọn èèyàn wo Crunchy tó ń tẹ̀lé, mo fẹ́ káwọn èèyàn mọ Crunchy tó ń fún wọn ní information. Mo fẹ́ káwọn wo Crunchy tó jẹ́ pé ordinary JFM náà sáré ṣiṣẹ́ kíní yẹn fún. Ìwọ náà wá jáde síta, wá ń pariwo wá. Who want to hear your voice? Aries tán jọ ń fi justice gba pátánì ara yín náà lẹ́lẹ̀ jọjọ gbọ́ ọ̀rọ̀ yìí. Orí Aries bó ṣe ń cherish ẹni olórí burúkú náà ló máa ń ṣọ̀rẹ́ olórí burúkú, olòṣì aṣọ̀rẹ́ olòṣì. Ó ti yé yín. Mr Andy, ẹ̀yin náà again, torí pé ẹ ti fún mi lówó ni mo máa ń rò mọ́ yín lára tẹ́tẹ́lẹ̀ bọ̀ báyìí. Mo ti gbé ọ̀rọ̀ owó yẹn, mo ti gbé pa sẹ́gbẹ́ kan. Ẹ lọ bá di ish kó fún yín lọ́pọlọ. Ish bó ṣe wà yẹn, ó lọ́pọlọ ju Andy lọ. Andy ò gbọ́n, kò gbọ́n rárá rárá. Kẹ́mi dẹ̀ ga tó yẹn, kó má dẹ̀ sí ọpọlọ. Ó mà ṣe o, ó mà ṣe fún àgbákò olórí èdè Andy yìí o. Andy, ìwọ tó jẹ́ pé mo respect ẹ dákú, mo gbà fún ẹ. Ibi tó bá ti ń gbé, mo máa ń stand níbẹ̀ ni. Ò wá bẹ̀rẹ̀ sí ní ṣe fófòfó láì kìí ṣe obìnrin. Ó wá ń ṣe fólófòlòfóló kiri bí ẹyẹ ọ̀gá lórí íńtánẹ́ẹ̀tì. Wàá mọ̀ sọ pé ẹ ìgbà táṣìírí bá ti tú, ìgbà tí àṣírí bá ṣe gbà kan, ìgbà tí kinní kan bá ṣe. Andy, Andy, ọjọ́ wo ni wàá gbọ́n? Ọjọ́ wo ló máa gbọ́n? Ká tó wí ká tó fò, wá wá sọ pé, "I will tell you this for free, I will tell you this for free." Tó bá jẹ́ pé báwọn tó ń sọ fún ìlú òyìnbó tó ti kọ́ "Tell me this for free" yẹn, tó bá jẹ́ pé bó ṣe ń ṣe bí alábòsíà, bí orí yẹn bí gbá Epo mọ́là tí ò ó mọ̀ yẹn, ó bá yẹ pé bó ṣe dàlú wọn rú náà nìyẹn, ṣé wàá rí bẹ́ẹ̀ jòkó sí, Andy? Ṣé wàá rí bẹ́ẹ̀ jòkó sí? Ò ní rí bẹ́ẹ̀ jòkó sí, o ò ní rí bíbẹ̀, o ò ní rí jòkó sí, o ò ní rí bẹ́ẹ̀ jòkó sí. Andy alábòsí lórí ọ̀rọ̀ WhatsApp group tán sáré yẹ, ta ló ń ṣiṣẹ́ fún? Andy, ta ló ń ṣiṣẹ́ fún? Láàárín èmi àti ẹ̀, ta ló ń ṣiṣẹ́ fún? Moment tó ń ṣiṣẹ́ fún, Andy, I know the person that you are working for. Ọlọ́run dẹ̀ máa fìyà jẹ ẹlẹ́dàá Mohbad, ó máa fìyà jẹ gbogbo yín, ó máa fìyà jẹ gbogbo yín. Crunchy, ó kọ́kọ́ sáwá bí ẹyẹlé, ó ń pariwo so that everybody á lè ráyè máa pay attention sí ẹ. Wọ́n á máa wò ẹ́, wọ́n á máa mú ẹ, wọ́n á máa ṣe gbogbo ẹ̀ fún ẹ. Wọ́n máa sọ pé, "Ah, I like Crunchy, I love Crunchy, I ṣe kinní kan for Crunchy." Lórí burúkú mọ̀mọ́ àfi JFM, wọ́n kàn sáré fi yẹ kinní yẹn fún ẹ. Má tẹ̀lé Crunchy o, ọmọ àfi JFM ṣe kinní yẹn fún ni o. Wọ́n yẹ kinní yẹn fún wọn gidi ni, wọn ò gbọ́n. Kò sí nǹkan tán lè sọ fún wa tá a lè gbàgbọ́ lórí app, torí kí ni wọ́n ṣe kinní yẹn fún wọn dáadáa. Ah, chairman, ẹ̀yin gan tí yín gan ti bu ẹ̀yin. Ah, mo gbé fún yín respect, torí pé wọ́n sáré fi ń jẹ chairman ní àwọn WhatsApp group. Ẹ sáré fi WhatsApp leader, ẹ sáré fi yẹ pátá nídìí àgbàlagbà arúgbó ọjọ́ yẹn. Ó mà ṣe o. Ẹ̀yin náà try o, àkókò lẹ́ẹ̀ try. Nǹkan tó wù yín, ibi tó wù yín lẹ ná, ìlú tó wù yín náà lẹ lọ. Aṣáàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀kọ́ ẹ̀ lu mágùn olómi látòrí wọn. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀ lu mágùn olómi láti orí wọn, látòrí Crunchy. Crunchy, Làgàtà ò lè rí tiẹ̀ rò, ó ti yí ẹ. Làgàtà ò lè rí tiẹ̀ rò, Làgàtà ò rí tiẹ̀ rò. Báyìí wù ẹ́ kó máa pe Làgàtà kó lè ráyè fún ẹ ní attention. Làgàtà ò rí tiẹ̀ rò, kò rí ẹ gan. Làgàtà ò rí ẹ, kò tiẹ̀ rí, kò síbi kankan tí Làgàtà tiẹ̀ ti wọ́ rí ẹ, torí kí ni ibi tó ń ṣe Làgàtà gan ju ó ju rádaràdà tó ń bá kiri. And Yomi tẹ́ẹ̀dẹ̀ ń pè tẹ́ ẹ̀ ń sọ pé ẹ Yàmí NGOA, ìgbà tí bàbá Ìjẹ̀ṣà, ìgbà tí bàbá Ìjẹ̀ṣà, olórí burúkú ara ẹ̀. Ṣé tẹ́ bá join ní ẹ̀yìn ìgbà tí bàbá Ìjẹ̀ṣà, ṣé bàbá Ìjẹ̀ṣà náà ṣé kò ní rí justice ni? Ẹ jẹ́ lọ bẹ̀ nítorí ẹ ti mọ̀ pé kò jáwó, ẹ mọ̀ pé kò sẹ́ni tá a fún yín lówó ń bẹ̀ yẹn, òun ló jẹ́ kẹ́ ẹ rush wá sọ́dọ̀ Mohbad. Ẹ̀yin olórí ibú, ẹ̀yin àfi JFM gba kinní ní díẹ̀ wọ́n fi ẹ wo gbogbo ẹni tẹ́ bá ti tẹ̀lé Crunchy, gbogbo ẹni tẹ́ bá ti tẹ̀lé ọ̀rọ̀ Crunchy Queen, bí ṣíà máa ń ṣe fi kinní ṣe kinní fún wọ́n máa fi ṣe fẹ́yìn náà o. Crunchy bó ṣe wà yẹn, wọ́n máa ń lose guard gidi, ṣe náà máa ń gba pátánì wọn ṣeré lórí app, wọ́n ń gba pátánì wọn ṣeré. Tẹ́ bá fẹ́ járọ̀ mi, ẹ lọ wo fídíò BJ, ẹ lọ bẹ̀rẹ̀ sí ní wo fídíò BJ láti bẹ̀rẹ̀, ẹ rí i pé mi ì parọ́ pé wọ́n fi JFM ṣe kinní yẹn fún Crunchy Queen ni. Òun ni ò jẹ́ kán nọ́pọlọ, òun ni ò jẹ́ kán mọ ibi tán ti ń bọ̀, wọn ò mọ ibi tán ń lọ bọ́n ṣe wà yẹn. Àtọ́jọ́ tán ti wà lórí Justice for Mohbad, àwọn á dúró sójú kan, àwọn ọmọ sọ pé à wọn ò ṣiṣẹ́ kan, wọn ò ṣe nǹkan kan, wọn ò ṣe gbá kan, wọn ò ṣàwò kan, wọn ò ṣe kòkò bàbá iṣẹ́ àsùn. Àṣẹ àwọn ilé, àwọn kówèrè kówèrè wọ̀nyí, àṣẹ wọn mẹni tó ń ṣiṣẹ́ fún, àṣẹ àwọn náà ń gbé information lọ fún ẹni tó ń ṣiṣẹ́ fún, táwọn yẹn náà máa bẹ̀rẹ̀ sí ní fowó tẹrí ẹ̀ bá. Ẹ wo, ẹ ní gbọ́ pa lórí ọ̀rọ̀ justice yìí, dígí àwọn dẹ̀ ń bá fẹ́ mọ̀ ẹ agbọ́ kú èsì pa èsì kan ìṣó. Say no to leaking out information, no. Sẹ̀lẹ̀ ọ̀rẹ́ mi, olórí àgbákò, olórí edé, Ọlọ́run ló mọ títí ẹ fún ẹ, Ọlọ́run nìkan lọ̀rọ̀ ayé ẹ yé. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí GoFundMe fún Sẹ̀lẹ̀. Possibility wà bóyá tá a bá ṣí GoFundMe fún Sẹ̀lẹ̀, ó lè má máa béèrè accountability mọ́, torí ayé Sẹ̀lẹ̀ ló bàjẹ́ jù lórí app pẹ̀lú accountability. Anywhere tó bá ti ń ṣe accountability, bẹ̀lẹ̀ ti bá mi rí Sẹ̀lẹ̀. Èmi ò ríbi tí olùṣọ́ ti máa ń ṣe àgbákò fún accountability rí. Sẹ̀lẹ̀ jẹ́ number one. Á ti ẹ̀ gbàdúrà lórúkọ Ọlọ́run, ọba tó ní ọjọ́ ìní, ọba tó ní justice, kó jọ kó ṣílẹ̀kùn àánú, kó bá wa fún Mohbad ní justice, ká mọ àwọn tá a máa fi ṣe ẹlẹ́yà ẹlẹ́lẹ́yà lórí app, ká mọ àwọn tá a fi ṣẹ̀sín lórí app, ká mọ àwọn tá a fi pè pé olè ojú olè rèé olè, ká mọ̀ wọ́n lórí app, ká bẹ̀rẹ̀ sí ní fi wọ́n ṣe yẹ̀yẹ́. Sẹ̀lẹ̀ kan, accountability kan, ìyà ń jẹ Sẹ̀lẹ̀ o. Ẹjọ́, ayé yín ò ní bàjẹ́. GoFundMe for Sẹ̀lẹ̀, torí àwọn ṣọ́ọ̀ṣì wọn ò dáwó mọ́. Irú èmi báyìí, ó pẹ́ tí mo ti san tithe last, ó ti pẹ́. Sápá wa sápá wa ń gbòòrò. Àwọn màámi gan, tẹ́ bá notice gan, wọn ò gbóúnjẹ kankan wá gan lójú oorun wọn. Sápá gan mú wọn gan nínú ẹgbẹ́, ó ti yé yín. So ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí GoFundMe fún Sẹ̀lẹ̀, ó ti yé yín, kó náà kó lè gba owó kán yé kán tẹ̀ jẹ́ ká sinmi lórí ọ̀rọ̀ accountability. Ẹ jọ̀ọ́, ikú ò ní pa yín, ẹ ṣé. Sẹ̀lẹ̀ ní GoFundMe, Sẹ̀lẹ̀ kan, GoFundMe kan, accountability kan. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí fún, ẹ bá mi ṣí accountability fún olùṣọ́ orí íńtánẹ́ẹ̀tì ẹ̀sẹ̀ Sẹ̀lẹ̀ ẹ̀sẹ̀. Ẹ bá mi ṣí accountability fún òsínwí ọmọ olè olè, ó dẹ̀ gbọ̀n wá wá ń pariwo accountability, accountability, accountability. Tí kinní ò bá ìgbè ẹ mọ́, kí lorúkọ ẹ̀?
Tí ẹ̀yìn South Africa ò bá gbì ẹ́ mọ́, máa bọ̀ sí Kuwait, máa bọ̀, iṣẹ́ wà ń bẹ̀, máa bọ̀ ń bẹ̀, máa bọ̀ ń Kuwait kó wá ṣiṣẹ́, torí South Africa tó ń lò yẹn kò ó dà pé ò rọ́wọ́ mú ń bẹ̀ mọ́. Máa bọ̀ ń Kuwait kó wá ṣiṣẹ́. Àgbákò ènìyàn, ọmọ pọ́npọ́, ọmọ ọsàn, ọmọ ọsàn burúkú. Ẹ tún bá mi wọlé elégbàdá ìjìnà ẹ wẹsẹ̀ mo ṣàtọ́nà olórí burúkú ẹ̀yìn ọ̀gíní, olórí burúkú máa ń bì ìwọ wàá wá gbàfọ̀ṣẹ. Àṣẹ egbò àdá ìjìnà gan wà lẹ́sẹ̀ wèrè, àṣẹ wọgán tiẹ̀ ní ẹ̀ǹbámi lẹ́gì sẹ́sẹ̀ wẹ́sẹ̀ irú ìkókó tẹ́lẹ̀bẹ̀lẹ̀ pẹ̀lẹ́ ní hippopotamus, irú ìkókó torí kókó ló wà bí ẹsẹ̀ yìí báyìí. Kí ni irú ìkókó tẹ́mọ̀sì wo ló ẹ wọlé gbò so ó láfọ̀ṣẹ tó lè fi wo ẹsẹ̀ ara ẹ sàn. Wàá wá jáde síta, wàá wá máa lo àfọ̀ṣẹ. Kí ló ń lò yẹn? Ṣé ẹ̀ǹbá mi àbí fake àfọ̀ṣẹ wo ló wà lọ́wọ́ ẹ̀ tó ń lò yẹn ná? Wo ẹsẹ̀, irú ìkókó tẹ́mọ̀sì wo lélẹ̀, kókó wo lélẹ̀, irú kókó. Kábíyèsí Ọlọ́run mi, ọba àwọn ọba, ìwọ ni màá máa sìn, ìwọ nìkan ni màá máa sìn títí ayé. Ẹ wo ìkókó tẹ́mọ̀sì, ẹ wò bó ṣe ń fọwọ́ jẹun, ebi ti pa wèrè. Wò bó ṣe yà sí búkà, kò tiẹ̀ tí wá ya búkà tó jẹ́ pé ó tiẹ̀ tí wá lówó lórí ẹ̀ ṣàpò ṣaka náà fi ṣe window náà fi ṣe sílì fún búkà yìí. Ah, ọ̀gẹ́ni ayé ẹ ti yẹ̀. Èèyàn náà ò lè máa bú èèyàn tó tẹ́lẹ̀, èèyàn ò lè máa bú èèyàn kó mọ̀ ní ìkòkò tẹ́mọ̀sì lẹ́sẹ̀ bí ẹsẹ̀ ọ̀gẹ́ni. Madam Comfy, ẹgbẹ́ bá mi.
Wait, wait, ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká gbọ́ Kudi.
The truth. Nothing but the truth. Before I proceed on what I want to say about Yomi Fabiyi, before I proceed on that, did anybody hear Mr. Muyiwa today? Because it was claimed on one of the hosts today, the message was sent to me. In fact, this is the reason why I'm going to talk. It was claimed that Mr. Muyiwa cursed the people that provided food on the day of the Solidarity Assembly. Even though he did not mention me, the host said, of course, everybody knows it was Yeye Kudi that provided food. So, please, if you heard Mr. Muyiwa today, I'm begging, and you know, because I do not want to respond until I ascertain it is true. Do you understand? I will not be answering or responding. In fact, to be very precise, the host mentioned that Mr. Muyiwa cursed on the people that provided food.
Mommy Comfy, we can't hear you again, oh.
Yeye.
Yes.
There is one Muyiwa normally come to Olori Ebi platform. It's not Baba Mohbad Muyiwa o.
What do you say?
It's not Baba Mohbad Muyiwa.
Ó ní Muyiwa kan tó máa wá síbẹ̀.
What do you say?
Mission yẹn bẹ̀, mo máa ń rí Muyiwa kan tó máa wá síbẹ̀ bẹ̀ kò ṣe ti Baba Mohbad. Ṣé ti yé yín?
Well, Àyànfẹ́ Ọlọ́run is saying curse us that is dragging Yomi.
Mr. Muyiwa, Baba Mohbad's brother, was on Olori Ebi's platform today. It's not a fake news. He was on that platform today.
I don't know that one. I don't know.
Okay. Please, I repeat, and I'm begging you people. Ẹ jọ̀ọ́, did Mr. Muyiwa curse on the people that provided food on the day of the solidarity?
On Olori Ebi's platform. That is simply because I was told. I was told. And I said, even if I don't reply to anybody, you know, all this ayan, alangba, I will not allow Mr. Muyiwa's own to slide. Yes, he did. Wale has on Alagba, Alagbe. Yes, he did. Can you come on TikTok? Because why are you saying yes? Type it, please. Yes, he did. Wale asks, please, can you come on TikTok? I don't want liars, so. But Saint said he was there. Not that being there is the problem. Oh. Not that being there is the problem. Oh. I'm not interested in where anybody goes. So, ẹ jẹ́ àlàjá o. Yeye is the second Muyiwa o. It's not Mr. Muyiwa. It's not the Mr. Muyiwa that is related to Baba Mohbad. I'm not interested in that other Muyiwa. You know, it was that other Muyiwa that wanted to sue me with, that was going to tell them that he wants Odumosu to sue me. You know, so that one is a hater. So I'm not interested in that one. Ṣé mo ẹ gbàgbé yẹn. So I'm talking about Mr. Muyiwa, the one that was given the power of attorney by Baba Mohbad.
Yeah, let me bring the person that told me, because me, I was not on that live, so I don't know which of the Muyiwa. But let me call her to come here.
Yes, a lot of people are saying no. So I think with the number,
It's not
the number of people is showing that it's not the one. So that we don't get wrong information about the right people.
Okay. Okay. Let you know, because when I heard it, my
Ó yẹ kó ti máa ranjú ni. Ó ní béèrè fún video evidence, wàá máa ti máa ṣe kínní.
In fact,
Ó mọ̀ pé àwọn ní sùúrù jọ ní sùúrù ní sùúrù, all eyes on you, all eyes on you.
today, my place of
Something like this, ìwọ ò mọ̀ wípé ọ̀dọ̀ ẹ̀ làwọn anti-justice yẹn máa wà tó máa fẹ́ cause trouble. Ó mọ̀ pọ́dọ̀ ẹ̀ ni àwọn cause trouble tó máa wà, torí wọ́n ti mọ weak point ẹ. Wọ́n ti mọ̀ pé tó bá ti sọ nǹkan fún ẹ báwo, ó ń bọ̀ wá máa ranjú lórí live ni. Ò ní béèrè fún nǹkan tí o máa tí wàá gbọ́ sétí, ò ní béèrè, wàá wá máa ranjú bí ojú cancer, wàá máa ṣojú bí ojú àwọn tó ní cancer of the brain. Ẹ́ ṣe ń gbọ́? Àwọn kan sọ pé yes, àwọn kan ní no, àwọn kan ní yes. Àwọn ẹni tó wá, ẹni tó ló fún, ẹni tó sọ pé ó fún ẹ ní information wá ní, where is the video evidence? That is it. Wàá dẹ̀ play ẹ̀, gbogbo ayé máa gbọ́ pé, ah, Múyìwá, kí ló dé tó ṣe yìí? Kí ló dé tó sọ yìí? Ò ní sọ bẹ́ẹ̀. Àwọn èèyàn ti mọ̀ ẹ́, wọ́n ti mọ̀ pé kí á ní wàá sáré wá máa ranjú. Wọ́n ti mọ̀. Ẹ̀rí tán ṣe ń dribble ẹ̀, wọ́n ń dribble ẹ̀ lábẹ́ comment section.
She said that, why is Mr. Muyiwa? Because she knows that from this platform, she was telling me, why is Mr. Muyiwa not cursing on Yeye Kudi? She told me, and I will come out here to come and testify. She said she has a screen record, and she has not even posted the screen record yet. So I've just been waiting for her.
Àǹkú ilẹ̀ rẹ̀ coward ni, ó lè parọ́ kú, ó lè pa irọ́ kú gbọ́.
That is not right. Bí a máa bẹ̀rù Ọlọ́run. Don't tell me to let it slide. What do you people mean? Don't say that. Ẹ jẹ́ ká wá òtítọ́, ẹ jẹ́ ká fi òtítọ́ múlẹ̀. Ẹ má máa ṣe báyìí. Ẹ̀yin Yorùbá, àgàbàgebè yín ti pọ̀ jù. Ẹ má máa ṣe gébégébé.
What is the Aboki people are doing? Waterloo break. Didn't I see you on that platform typing anyhow?
Ẹ má máa ṣe báyìí. Ẹ má máa ṣe báyìí. Ẹ má máa ṣe báyìí. Kò dáa. Ẹ má ṣe báyìí. Ẹ má máa ṣe báyìí. Ẹ jẹ́ kí let us find out the truth.
Eh, really?
I can't believe it.
Really? You want to The truth?
Èmi ò ní parọ́. Èmi o, mo believe, but it's good. That's why I said I must find out the truth. I will find out the truth from the platform because I don't. I was at work when I was told this. I mo scatter. Mo ní Mr. Muyiwa. Ah, no. Even if I don't answer anybody, I won't allow Mr. Muyiwa soul to go because mo mọ ibi tí èmi àti Mr. Muyiwa dì sí. Bá tiẹ̀ kò lè tó kó lọ máa ṣépè fún èèyàn Mr. Muyiwa, but I don't believe, but I want an evidence.
Yeah, in one platform, in Olori platform today, someone was saying that thank God that they went to share the food to Onibara, that the food is
I'm not talking about someone. I don't want to hear about what they said on their platform. Still up. Ẹ má máa gbé àwọn news tí ò kàn mí wá. I'm not interested in what they said on their platform. Platform wọn ni now. And they have a right to say anything on their platform. Ẹ má máa gbé news tí ò kàn mí.
Ó ti lẹ́yìn.
I'm talking about Mr. Muyiwa, the one that I know. That only man, that I'm not interested anything anybody bá sọ. Did you hear me say I don't respond to people? Mi ò ní interest. I'm not interested. Platform, you are on your platform, you have a right to say anything you want to say there.
You can
I'm only concerned about one person, Mr. Muyiwa. Ó níbi tí èmi àti Mr. Muyiwa dì sí. So mo fẹ́ mọ̀ pé ṣé Mr. Muyiwa ló ń ṣépè? Nǹkan tí ń gbọ́ nìyẹn. Mr. Muyiwa, oh, I'm talking about Mr. Muyiwa that is the family of Baba. That's the only interest tí mo ní. Mi ní interest nǹkan tí wọ́n bá sọ lórí platform wọn. I'm not the one paying for their data. I don't care. Okay, please, I'm waiting.
You know you heard it. You already heard it. Someone told you before, even me. I said that this is what I was hearing. It's not as if I came to you personally and tell you that this is what he said. I said that me too, I walked into somebody saying it, that why is Mr. Muyiwa insulting Yeye Kudi? It's not that I'm the one that come and bring am and tell you. And I'm not lying about it. I want her to come here and prove herself because she told me, she questioned me, and she was even streaming their life. So that was why I believe that it was on that show that Mr. Muyiwa called me.
Okay, is she available? Just so that she can just tell us.
Yes, she message her and she see my message, she will come.
Okay, I'll wait.
I say bring evidence. It's not that Out of you because I know all of you are on that platform today.
Wait. Saint, it's okay. Saint, it's okay. Saint, it's okay. Ah, it's okay, please. Saint, it's okay, please. I want to just know. Like I said, if it's another me, wow, hundreds of me, wow, I can't be bothered. Me or me, I don't care. But the only Mr. Muyiwa that it won't go down well with my heart and my soul and my spirit is the one me I have a relationship with. The Mr. Muyiwa that is related to Baba Mohbad. If it's the one, that's the only person here I have business with. All the other Muyiwa, me, no worry. So anything, anybody can say anything on their platform. Now then get their platform. I'm not the one sponsoring their platform. Let's not talk about that, those ones. I'm not interested. Okay, Madam Light On is here. I think maybe she knows. You're welcome too.
Please, please, I don't want to come. Please, don't let anybody tease you. I was there. I was in comment section. Latino accused Muyiwa ní kó tó di pé ó wá. Èmi gan mo tag Mr. Muyiwa kan béèrè wọn ní ọ̀dọ̀ Làtí. Torí Làtí náà gbọ́ pé Muyiwa ń bù òun náà lè ṣe wá. Mr. Muyiwa dẹ̀ sọ pé òun ò bú anybody. Ló dẹ̀ fi bẹ̀bẹ̀. I don't think Mr. Muyiwa bú anybody. It's not blaming you o. Mr. Muyiwa náà Làtí wá accuse ẹ̀ pé ó ń bú òun náà ló ṣe wá sórí platform because time wa yàtọ̀. Time làwọn táwa ní York ó yàtọ̀ sí táwọn tó wà ní California.
Okay, so Madam Lighthouse is affirming that Mr. Muyiwa truly called him.
Yes.
Okay, Madam Lighthouse, Madam Lighthouse, Madam Lighton.
Mommy come, you can't hear you. You can't hear you.
Oníranù Kúdí, oníranù, oníségesège. At 50 years old, wọ́n sọ̀rọ̀ òun, wọ́n sọ̀rọ̀ òun. Ṣé nǹkan tó máa mú justice wá nìyẹn? Tí ò bá tiẹ̀ ń ṣe mí, báwo ló ṣe grow up náà? Alábòsí, alábòsí.
Ó ń ṣe bí
Very naughty, very naughty lady.
Tá a mọ sẹ́ǹtì ẹ ló máa gbé hypertension fún Kudi.
Ẹ fi sílẹ̀, ṣebí kí ẹ bá ti jálábòsí, of course a máa wọ́n ní wọ́n pé wọ́n tó máa gbé káàkiri nìyẹn. Mi ìmọ̀ bọ́ pé ẹ ṣe ń kọ̀ pẹ̀lú ẹnu ilé. Very nasty lady.
Ó ṣe dájàlẹ̀ láàrin Lagata àti boss rat níjọ́ yẹn nìyẹn tó ní wọ́n
Boss rat yẹn, ó ti mú orí yẹn sábẹ́ ìyẹn kọ́ ló ń jẹ́ kó escape. Kí ló dé?
Wàhálà tí nìyẹn.
Ó dẹ̀ wá sọ̀rọ̀ ẹ̀ di, ẹ mọ̀ pé ó níwà witchcraft nínú kéèyàn máa ṣe ségesège bẹ́ẹ̀ yẹn, obìnrin.
Ó dùn.
A máa ṣe sọ̀gọ̀sọ̀gọ̀ káàkiri.
Gbogbo ibi tó bu yẹn ó dùn ó. Wọ́n fẹ́ kọra mọ́ Mr. Mi wá.
Ok, ṣe bó bá sọ pé òun ò bother, òun ò kí ẹ̀kọ́ tó bá sọ, so why is she bothered? I'm on the phone, Dara. Don't distract me. Don't disturb me, okay? I said okay.
Tẹ́ǹtì ẹ ló máa ń gbé bòòlù káàkiri. Ó ní Lagata àwọn àbítọ́ ti ń bú Kudi ń jọ̀wọ́. Ó wá ní kó sọ̀rọ̀. Ìyẹn ló fàjà wọn àti
Kí ló kàn án? Òṣèbó máa ń sọ pé òun ò kí ẹ̀ ni. Ṣèbó sọ pé òun ò kí ẹ̀ ni.
Ó kí ẹ̀, ó dùn ẹ̀.
Exactly. Ẹ má má dá lóhùn.
I don't
Bò tó bá yẹ kí mo ráyè títí ẹ̀ ni. Mi ò kọ̀ ráyè. Mo fẹ́ pè sórí iṣẹ́ ẹ pé ṣé kí ni ìṣòro ẹ̀, ìwà arábìnrin? Kí ni problem ẹ̀? Lọ́kọ́ lọ jókòó sí pópó rẹ̀ sọ̀hún. A máa ṣe dàgbà. Ọlọ́run dáríjì mi. Ó dàbí ọmọ kí ni ìyàwó bàbá sọ tó kú yẹn náà? Ọmọ
Mọ́ládùn kẹ̀kẹ́lẹ̀, wọ́n lè jọra tó tó. Mọ́ládùn kẹ̀kẹ́lẹ̀.
Mi ó máa ń fi Ọlọ́run dáríjì mi o. Ọlọ́run dáríjì, honestly, she's a very beautiful lady by face, but kò mú ara mu for the taste of my life. Ọlọ́run ò ní jẹ́ á kó gbogbo ẹ̀gbọ́n bí kọ́lọ́ra yọ̀ sí. Very very tacky, very tacky, very araz. Ó lóun òun lọ sí, torí pé ó lọ sí school yìí, omi pé school pass through it. Very rough.
Ìgbà Ọlọ́run ló lọ sí school kí wọ́n ti ń pè ní Island.
Wọ́n bá tiẹ̀ lọ, wàhálà ti tiẹ̀ nìyẹn, but kò sí any bit of polish at all, like.
Me were cursed, cursed, cursed me, cursed. Because
Very and àwọn fake designer tó ń gbé káàkiri, high
Nígbà táwọn Ghana bá gbé
first grade Gucci, first grade, I mean, China, good quality, very ẹ ti mọ̀, very tacky.
Ṣàwòrò dẹ́dẹ́.
Á kó gbogbo ẹ̀. Ìjọ Ọlọ́run dáríjì mi, ìjọ kan mo ní, ah, ah, ó fine, honestly, èmi ò ń bá ọ̀jẹ̀ by look, ó ní beautiful face, but kò mara mu ni, káì, kò mara mu. Ó dẹ̀ máa ń feel important bíi pé ẹ gbàṣẹ tóun bá ṣe yín lè ṣetán pẹ̀lú gbogbo Turkey mọ́ China yìí, ah, combination yìí, ó seriously, mo kàn máa ń rẹ́rìn ni. Mo wá comment jọkọ̀, mo ní pé kò bá dẹ̀ da bó ṣe wọ native yẹn, kó wá ṣe plain gèlè sí, ó wọ coloured lace, ó tún wá wọ coloured bùbá, gèlè àti gbogbo ẹ̀ wá dàbí colour, kó tiẹ̀ wá colour yẹn kò jọ rárá. Wọ́n ní báwo ló ṣe ń ṣe, ah.
Ìjà ń gbé nú ó lóun wà níbi iṣẹ́, imagine, kò lè concentrate níbi iṣẹ́.
Ẹ ó wà níbi iṣẹ́, ó dẹ̀ ní tàmí pé wọ́n ń pè ẹnìkan fi message lẹ̀, wọ́n ń pè ní, can you imagine?
Àwọn teenagers
Can you imagine báwo èèyàn ṣe rí nìyẹn?
Oh my God, tó o gbádùn láti ibi iṣẹ́ torí pé ọkọ̀ gbé ẹlẹ́nu gbóná náà kẹ́ Mr. B ẹ kẹ́sì ẹ ní nǹkan bí common kí.
And ó jealous Bukky kù, ó jealous BJ kù. BJ má dẹ̀ ń fún ní ṣé mo I don't care for Bella yẹn, ó máa ń pa á kú.
Ó dẹ̀ yẹ ká ṣe ká ṣe challenge méjì wọ́n náà wọn ká ní kó ta síra wọn, ká tẹ̀ mọ́ ohun tó máa fúnra wọn jẹ.
Gbogbo máa máa sọ̀rọ̀ BJ Honestly.
Màámi Jíde àgbàlagbà.
Ah, mọ́mi, ẹ wá bíbá mọ́mi mi mọ̀
Ó máa ń behave
kí gbogbo ẹ̀ lè ká tẹ́lẹ̀ ni wọ́n náà wọ́n ká pa gbogbo wọn.
Ó máa ń behave the coward.
Ẹ ọ ẹ ẹ ẹ blogger bàbá òun ni kò.
Tó ń búra wọn. When Mr. Muyiwa went to Miss Rich Grace, gbogbo wọn bínú pé kò wá sọ́dọ̀ àwọn. Mr. Muyiwa dọ́dẹ̀ pé Mr. Muyiwa lórí phone. There's no jollof rice thing o. Just to settle them pé ẹ lọ sí inquest, eléyìí ní kò kírun, eléyìí ló kírun, eléyìí ní kò yọjú. That's only thing. Mr. Muyiwa did not come.
Only screen recording will settle everything. Recording will settle everything. She did ask for it. Ẹ wo bó ṣe ń ranjú.
Mr. Muyiwa did not come today at all.
Okay, ma.
I was there today. I was there in Jeta yẹn. I was there in Jeta yẹn.
Okay, ma. Thank you, ma.
Mr. Muyiwa did not come.
Ibo ló ti wá gbọ́? Ibo Sẹ́ńtómi ti gbọ́?
Thank you, ma.
Èmi gbọ́ngàn ní I told you I'm thanking Mr. Muyiwa that day.
Ṣé ń gbọ́?
And he call àti ojú oorun ló wà láti ní ojú oorun lẹ̀ wọ́n kẹ́ padà lọ fún wọn ní ẹ̀yin náà lẹ jí mi, ẹ ti jí mi. Orí máa ń sọ 6 hours wọ́n yà.
Ṣé ti rí? Àyànfẹ́ tún fẹ́ dá wàhálà lẹ́ǹbẹ̀ yẹn.
Ó dẹ̀ ló fi ṣe pẹ̀lú kí ni Ó dẹ̀ ṣàlàyé, ó dẹ̀ ní ẹ má bínú, ẹ jọ̀ọ́ ẹ má bínú.
Nàwa o.
Òun fẹ́ lọ sọ́dọ̀ màmá kínní. Ìgbà tóun dẹ̀ gbọ́rọ̀ tó ń sọ tó ń bú àwọn làwọn tó làwọn ò ṣe gòkè. Òkè gbogbo ẹ ti tán, ẹ má bínú. Wọ́n dẹ̀ bẹ́ra wọn.
Wọ́n tún fẹ́ báyé Mr. Muyiwa jẹ́ ń bẹ̀ yẹn.
So Rárá now, I was there today.
Ó ga o.
Mo tún pé, ah, ṣé Mr. Muyiwa wá bílẹ̀ náà nínú? Mo nígbà wo lẹ sọ̀rọ̀ kí ló ní láti jẹta?
Okay, ma.
Ó ga, ẹ máa ní sùúrù, ẹ má máa forí àwọn èèyàn méjì mẹ́ta gbára wọn.
No, okay, ma. No, that's not what happened. It's just that maybe it's the other Muyiwa.
Kí ló wà okay?
You understand? Nígbà yìí náà jẹ́ confirm pé ẹ rí Muyiwa, Mr. Muyiwa kan àbí, so maybe it's okay. It's okay.
Ṣé ń gbọ́?
It's okay. If it's not Mr. Muyiwa, I'm cool. You understand? I'm okay. Because if likes of Mr. Muyiwa that I know that Baba Mohbad's family can come and say that and be cursing at me that provided food for the people we provided food for, they are not my family o. Wọn ò ṣe bí mi ò tọ́ mọ́ wọn o. Àwọn tí wọ́n lọ ṣe demonstration ni o, and we were thoughtful enough to think of how important they are, and at least they will have an energy as a show.
Àwọn elébi. Àwọn elébi. Àbí?
But that is okay. Do you understand? If it's not Muyiwa, I'm okay. Any other person, I'm not cashing, I don't care. Do you understand? I don't care. Me ní care, me ò ríro. So that is that. Gone. Thank God it's not Mr. Muyiwa. Our family continues.
This one you blasted me off.
Ah, Mr. King, I'm sorry, sir. I'm sorry, sir.
Eh?
I'm sorry, sir. Ẹ má bínú, sir. I'm sorry, sir. Ẹ má bínú, sir.
Don't forget to address the Yeye Kudi charity.
Yes, I will. I'm going to do that.
The people.
I will, sir. I will, sir.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
So now, I'm sorry I have to just quickly address it because some people are here that will take it up for me.
Yeye Kudi charity.
Okay, Bossman say I should bring him up. Okay, Bossman. Well,
Orin tẹ́ kọ́ lórí Facebook yẹn, mo fẹ́ lọ gbọ́rin yẹn dáadáa, so tẹ́ bá ti ń bínú, màá lè bá kọ́ fún yín. Ẹ máa
I'm not even the one that even tell you. Another person told you. Yeah, you want to confirm.
Bossman, please apologize to Bossman. Bossman, they say I should apologize to you. I'm sorry, Bossman.
Stop talking about it.
Bossman, collect. I'm sorry, Bossman. I'm sorry, Bossman. But you should know.
Not only you that collect action, me too, I don't collect.
I'm sorry. I'm sorry. I'm sorry. You know, now can I just quickly say something before they take it up for me and they will continue the discussion? The discussion. It's quite glaring. It is quite glaring that Yomi is doing all he can to
Ìsọlẹ̀. To scam.
He's lying. I'm sorry, I have to be sincere. He's not going around, he's going to particular platform to try and cause more discord in this justice for Mohbad. I am. To try and cause discord in this justice for Mohbad. And I'm going to just reiterate that they will take it up for me. The day I came to this platform 2 days ago, I came simply to address lovers of Yeye Kudi Courtroom, Yeye Kudi TV, Yeye Kudi platform. And this is what I said, and I will repeat it again. I simply said to you people that Yomi has changed the intention. Our plans was simply for our own consumption, you know, we public. What's his name? Bossman initiated going to find out how Kuramed, how far it is from Mo's home and everything. We sponsored it.
Ṣé Nàìjíríà ní Bossman gbé?
We, me, Bossman, we personally sponsored it. Our intention, can you people mute, please? We personally sponsored it. Our intention is not that Yomi will now become an investigator because, number one, He's not an expert in that area. He's not a retired police officer who works or who works in the investigative department or retired in that department. He's not a detective. He is like me, you. So Bossman had initially sent somebody else who did not do it. And I wasn't aware of that time. I think it was December, January time.
Who did Who did not do it?
So Bossman still had it in his mind that he must still do it. You understand? He must still do it. So this is how